Hey, hey, oh, yeah. Can I ever forgive myself? How do I let go of the pain? How do I free my soul from the guilt? Guilty feelings weighing me. My heart is troubled. Hey, ojú ro mi. Níbo lolólùfẹ́ mi lọ? Ṣé a ò ní ríra mọ́? Ẹ bá mi wo lólùfẹ́ mi lọ. Kó bá mi gbé, bá mi gbé o, bá mi gbé o, bá mi gbé o, títí. Dúró, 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 má rebi kan. Bá mi gbé o, bá mi gbé o, bá mi gbé o títí. Dúró, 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 má rebi kan. Òjò tí ń pagún wa bọ̀ ọjọ́ pẹ́. A ti ń bára wa bọ̀ ó pẹ́. Ṣé májẹ̀mú títí láì ti ẹnu?
Okay.
Ìlérí a ò ní ara wa wà dà.
Baby.
Yes, love.
Are you busy now?
Yeah, mo ti actually ṣetán, but mo kàn go through documents kan ni.
Okay. Babe.
Yes, dear.
Since tó ti ṣetán, ó dẹ̀ jẹ́ ká jọ lọ sí mall.
Ah, well, babe, ọmọ kan tó máa ṣẹlẹ̀, ìwọ drive lọ fúnra ẹ̀. Because I don't feel like going out. Kò ṣe mí bí kí n jáde léni at all.
Baby, please, mo mọ̀ pé ó ti pẹ́ tèmi àti ẹ̀yin jọ jáde. And today is Sunday now. Ìwọ ló ti ṣetán. Àní pẹ́, just few minutes, please.
You know what? Ṣorí tó bá ti di next weekend, mo promise ẹ, èmi àti ẹ máa lọ fún vacation. Hmm?
Mo ti gbọ́, that one is sealed already. A máa lọ. But this one, jẹ́ ká jọ lọ, àní pẹ́ náà.
Oh, free for me. To be honest, I don't feel like going out.
Baby, please.
Oh.
Baby, baby, please.
Okay. Tó bá insist, anything my baby want, I do.
Thank you, baby. Love you.
Yeah, I love you too.
Yeah.
Okay. So, jẹ́ kí n lọ sókè kí n lọ freshen up.
Okay, baby. Thank you. I'll be waiting.
Okay.
Má pẹ́ o.
Oh, mo ti gbọ́, mi ò ní pẹ́.
Ó títí dúró tì mí. Mo bá dúró, mo bá dúró. Yeah. Bá mi gbé, bá mi gbé.
I'm sure. Ah, èmi.
Mo ti ready ni à.
Irọ́, ewu ẹ̀ ló pè mí pé kí wọ́n á bóun.
Ibo ló wá dà báyìí?
Mo kàn fẹ́ block ẹ̀ junction ẹ̀, a kàn fẹ́ sọ one or two ni.
Ṣé o rò pé mi ì rí ẹ? Òun yọ, òun yọ, òun yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bí olóńgbò tó fẹ́ lọ jí nǹkan jẹ. O rò pé mi ì rí ẹ nígbà tó ń yọ tó jáde.
Ah, báwo ṣe máa sá fún yọ fún ìyàwó mi? Ah, ok, tí bá yọ lọ, ṣé mi ní súnlé padà ni?
Anyway, mú oúnjẹ.
Ah, my bad. Ó yẹ kí n ti sọ fún ẹ pé Elijah pè mí pé ọ̀rọ̀ tá a jọ sọ o, òun fẹ́ send owó pé ó wá ní app òun ò ṣí.
Kò yé mi, èwo nu wọn?
Elijah kan náà, ah, tá jọ lọ sí Èkìtì State University.
Tó kẹtàn tó kẹtàn báyìí. Òun ló fẹ́ send owó sí ẹ.
Ṣé wọn Ó fẹ́ send owó sí, ah, ṣó mọ bíi tèmi a sọ̀rọ̀ to some length pé ah, báyìí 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 báyìí, ó dẹ̀ ní à òun ní àwọn nǹkan kan tóun fẹ́ ṣe o, pé ó yá, má worry, ó ti dán o, òun máa send owó. Àárọ̀ ìgbọ́n ti ní kí n send fún ẹ ló message mi kí n send account number.
Elijah fẹ́ send ẹ. Ok, nígbà wo ìgbà wo ká máa
Ṣebí after 8 la wà fún mi di 10, kò wá sí bí app ṣe fẹ́ ya wèrè tó, ó máa ṣì ń 10.
Bàbá kejì.
Ìfẹ́ mi.
Akànní.
Ìdán mi.
Akànní mi. 10 ní kí n fún ẹ dì. Ṣé wọn pé mò ń sá ẹ̀, mò ń èlé ẹ̀, mò ń èlé ẹ̀, mò ń ṣe bí kíní báyìí sìn. Akànní, tí mi ò bá rí owó yẹn ní aago 10, Akànní yẹn máa di nǹkan mi o.
Má jẹ́ kó di nǹkan mi, kí là ń gbé kí là jù àbà. Ṣé mo ti sọ fún ẹ pé ilẹ̀ tí mo rí kò wá débẹ̀ kó rí pé ilẹ̀ ti ṣú.
Kí owó wọlé ní 10 o'clock, kí n lọ stop nílé. Kò sóúnjẹ kankan nílé. O lè wá jẹ́ kí n wá gbẹ òun, mo ti ń gbẹ tí mo ti ń gbẹ lọ́rùn yìí. Gbogbo ọ̀run ló ti gbẹ yìí.
Má worry. Má gbọ́, tí n bá ti sórí epo gan sínú mọ́tò, ewa ló fẹ́ rí epo sí mọ́tò.
Wá ń bí, ṣé ìwà yìí ni ó fẹ́ fún mi lówó àbí Elijah?
Ah, my bad. Elijah.
Yeah. Can I ever forgive myself? How do I let go of the pain? How do I free my soul from the guilt? Guilty feelings weighing me down. Hey, weighing me down like heavy chain.
Ṣé kò ń ṣe alarm mọ́tò mi ló ń dún yẹn?
Ah, ló ṣe tó fi ń pariwo bẹ́ẹ̀ yẹn?
I don't know. Ṣé kò ń ṣe pé ọkọ̀ ti débẹ̀? You know what? Let me go and check what is happening out there.
Okay, baby.
Okay. All right.
I'll be waiting.
I'm coming, babe.
All right, love. I'm sorry.
Olóbùkún ló park mọ́tò báyìí náà. Wèrè wo lélẹ̀ tó mọ mọ́tò wà tó park mọ́tò báyìí? Wèrè wo ló park mọ́tò báyìí?
Ah, Mr. Man, ṣojú ẹ fọ́ ni? No, ṣé ẹ rí nǹkan tẹ́ wà ní, ṣé ẹ rí pé tí kọlu mọ́tò mi ni?
Mo kọlu mọ́tò.
Ẹ kọlu mọ́tò mi náà.
Ìwọ ò park mọ́tò yẹn dáadáa náà. Ṣé bó ṣe yẹ kó park mọ́tò ló park mọ́tò yẹn? Ó park ẹ̀ dáadáa.
Sórí yín pé ṣá.
Èmi fẹ́ wọlé báyìí. Ó dẹ̀ lọ gbédìí síbi tí mo wà tó yẹ kí n wọlé sí.
Ó dàpọ̀ orí yín ò pé. Ó dàpọ̀ tí tó mú ń pa ẹ́. Because torí ẹ bá pé ní òní máa bá mi sọ̀rọ̀ báyìí. Ó kọlu mọ́tò, mo sọ pé ó kọlu mọ́tò, wọ́n sọ pé mi ò park dá pé mo gbèdì. Ibo ni mi ò bá gbèdì sí? No, ibo ni mi ò bá gbèdì sí?
My bad, ọtí tí mo máa.
Ọtí ń pa ẹ́ náà. Ẹ máa mọ tẹ́ ẹ máa drive. Ẹ̀yin torí yóò pé yìí, you don't know anything about rules of driving.
Ṣó ti tójọ́ tán? Mo ti gbọ́ sílẹ̀. Ó dẹ̀ ní ṣe dáadáa.
Ó ní ṣe dáadáa. Ó ní ṣoríire. Kò ní dà fún ẹ, ò ní jèrè. Kí ni mí ní gbogbo eléyìí náà? Ó kọlu mọ́tò mi. Instead of you to be apologizing to me, you are here telling me nonsense. We don't fún any driver's license.
Kí n bẹ̀ torí pé o wa mọ́tò dáadáa bó ṣe yẹ kó wa mọ́tò bẹ́ẹ̀ tó ń làkàyè.
Ta ni o wa mọ́tò dáadáa nú èmi àti ẹ? Do you know the rules of driving at all? Mo ń bí ẹ, ṣé o mọ rules ṣé o lọ sí driving school?
Daddy ẹ ló fún mi driver license.
Orí ẹ ti dàrú.
Orí ẹ ti dàrú.
Orí ẹ ti dàrú. Torí ẹ tó kókó wájú mi jọ.
Fẹ́ra petrol, ẹ fún mi lóní figo, ní figo sharp sharp, ẹ down. Ah, sáìtà sáìtà sáìtà. Ó ti pé, ti pé, ẹ gbà, ẹ bọ́ yẹn ta lónìí.
Igo kẹ, igo kẹ.
Àǹtí, àǹtí, ọkọ yìí ni wọ́n ń dáná sun níta.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ni.
Kò possible, àti pé báwo lẹ́yìn ṣe mọ̀ pé
Ọkọ mi. Mo rẹ́yìn méjì nígbà tẹ̀gbọ́lẹ̀ ní mọ́tò lẹ́wọ̀n.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dáná sọkọ mi. Kò possible.
Irú ìrírí tí ó borí mi. Mi ò fẹ́ rárá. Dákun máa.
Kí wọ́n fẹ́ ṣe? Máa dúró tì. Máa bá mi ṣe.
Fìrè fún mi. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Tá bá ní ká ro dúdùn fọ̀, a máa rọra keegun ni. Eh, at least ó ṣáà ti ṣe díẹ̀ tí ọkọ ẹ ṣe aláìsí. Ọ̀rẹ́ mi, o ní láti take it easy ni o. Eh?
Yes, you just have to take it easy. Jọ̀ọ́, take it easy. Pẹ̀lẹ́.
Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa pátá ló dùn. Ẹni tó bá sọ pé kò dùn ún, ká sọ fún pé kó mú ọkọ ẹ̀ àbí kó mú ọmọ ẹ̀ kó nà pa. You really need to take it easy, Fèrè fún mi. Please.
Lọ́run, jungle justice náà fi pa ọkọ mi. Kọ́lá ò ṣe kókó. Mummy, Kọ́lá ò ṣe kókó. Kọ́lá ò ṣe anything, mummy. Wọ́n kọlu mọ́tò Kọ́lá ni. Kọ́lá ò ṣe kókó. Ó dẹ̀ dáná sun lójú mi. Lójú mi.
Ara nǹkan tá à ń sọ.
Lójú mi.
Ẹjọ́ ìjọ òun la fẹ́ bọ́ nínú kólórí dorí. Ẹ máa rí èèyàn méjì ńgbà míì á máa jà, àbí ẹ máa rí kán kí ẹlòmíì mọ́lẹ̀ níta kán bẹ̀rẹ̀ sí ní nà án. Àwọn èèyàn oníjáde pé ìjọ kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Oníkálukú á máa dorí ara ẹ̀ nípa àyè o, ẹ wọ́n ti ń jà bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì á máa fọ ọmọ ẹ̀ wọlé ni. Ìwọ tó ń fọ ọmọ wọlé, ẹ kíní yóò kàn mí, tó bá kan aráalé ẹ̀ nǹkan. Ẹ inú ẹ̀ náà lálẹ́ tí lẹ́yìn tó yẹ pé wọ́n ń lọ ní títì báyìí, bàbá àtìyá ń lọ níbi pé àdòǹkì ẹ kò kàn mí, kò kàn mí, wọ́n dẹ̀ ń lu ọmọ wọn pa lẹ́gbẹ̀ẹ́ kan. Ǹjẹ́ tó wá pé ìgbà tó ń kọjá ń bẹ̀ tó ti yà sọ́mọ yẹn, ṣọ́ máa lu ọmọ pa? Ẹ máa nílùú yẹn kàn máa sọ pé ìjà dé, wọ́n dẹ̀ lu ẹni yẹn, tún wá ẹ̀ tún wá lù lásán, ẹ̀ tún wá jó níná.
Grandma, already àwọn ọlọ́pàá ti wà on this matter and they will get to the root of
Ẹ kó òbóró mọ́, ẹni tó kú ti kú, ọlọ́pàá ń this matter kọ́ ló matter.
They will get to the root.
Ṣé báwọn èèyàn wà ń sọ̀rọ̀ á nígbà tó bẹ̀rẹ̀ sí kí ọmọkùnrin lọ́rùn mọ́lẹ̀?
Mummy,
tó bẹ̀rẹ̀ sí nínà débi tó wá fi ń dáná sun.
Ẹ fọkàn yín balẹ̀. Èmi gẹ́gẹ́ bí family lawyer wọn, I promise to get to the root of this matter and justice will prevail. Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. A máa get justice fọkọ ẹ̀. Kò ní kú gbé. We will get justice for him, I promise. Èmi, I personally, I will get justice for him.
Ok. Àti táwọn kan ti ṣèlérí irú ẹ̀ rí.
Ẹ má worry ma, ẹ fọkàn balẹ̀.
Justice ní Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀ni.
Nílùú táwa yìí.
Bẹ́ẹ̀ni.
Justice.
Mo assure yín mà, iṣẹ́ tèmi nìyẹn.
Ok. Ah, kọ́ lè sùn yàn. Àwọn èèyàn máa ní ká o. Ẹ jọ̀ọ́, ṣé ẹsẹ̀ gbọ́sẹ̀ wá ti wá dájú nílùú yìí báyìí ni? Téèyàn bá ti ẹ̀ṣẹ̀ àbí kankan bá ṣẹlẹ̀, ṣé bẹ́ẹ̀ máa fọ́nítọ̀ ọlọ́pàá lọ́wọ́ lè wọ́n làbúrò sun yàn bí ìgbà tó sun ẹdìẹ. Adìẹ gan bẹ́ẹ̀ bá sún sùnkúsùn gan kò lọ́rùn re. Ó ń ṣépè fún yàn lọ́nà ọ̀run ni. Ká tó wá sọ pé wá ya tún ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní jẹ èèyàn. Ah,
Guilty feelings weighing me down. Hey.
Báwo dẹ̀ ni condition pàdé ẹ báyìí?
Ah, ó tiẹ̀ ti wá critical báyìí. Ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ tí ó ń fún èmi fúnra mi gan ní headache. Ah, kò easy.
Mo kò sí lóòótọ́ kí èèyàn wà ń bẹ kó wà pẹ̀lú lójú ẹ̀ kí wọ́n dáná sun ọkọ ẹ̀.
Ah.
Tí ó máa máa imagine gbogbo kí ni ẹ máa wà ní brain all the time ló máa máa rántí.
Ah, bàbá trauma mi tiẹ̀ mọ̀ bí mo ṣe lè place ẹ̀. Ah, very scary situation.
Ọlọ́run á dùn ún, Ọlọ́run á dúró tì. Ẹ̀yin náà lẹ́ni ṣe ṣe o. Ṣé ní láti máa encourage ẹ̀ díẹ̀ díẹ̀ kó máa gbé a mọ̀ pé kò easy. But tẹ́ bá bẹ́ẹ̀ ṣé wọ́n wà pẹ̀lú ẹ̀yẹn, try láti máa ṣé ìgbẹ́ tí máa lè kúrò lára ẹ̀ díẹ̀ díẹ̀.
Kí ni mo fi ń lọ sọ́dọ̀ ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá? Ṣebí nǹkan tí mo ṣe ń lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Because mo mọ̀ pé Èmi náà mo wà náwọn tó lè jẹ́ kó tètè jára nù. Kò easy, but mo ń try. Mo ń try láti gbé kúrò lára ẹ̀. Nǹkan tèmi tiẹ̀ ṣe wá ń rò nìyẹn pé pẹ̀lú gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ó dà pé màá fẹ́ máa fara sọ́dọ̀ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí díẹ̀díẹ̀. Like, màá máa lọ sọ́dọ̀ ẹ̀ dáadáa so that tá bá jọ ń wà, ẹ̀kọ̀ọ̀kan màá máa sùn tí.
Okay.
So tá bá jọ ń wà, á lè tètè gbé kúrò lára.
Gbé kúrò lára. It's a good idea.
Ẹ ti understand?
Ó yé mi, but tó kàn ń bother mi ni pé báwo ni mo ṣe máa máa jẹun, báwo mo ṣe fẹ́ cope.
Ṣé tó ń jẹ? No, kò ṣe pé mo máa lọ bẹ̀ pátápátá náà o.
Okay.
Like mo máa wá. Ẹ ti understand?
Wàá máa solve ẹ̀ síra wọn àbí?
Màá máa shovel ẹ̀, màá lọ báyìí, màá lọ bí, màá lọ bí, màá lọ bí. Because tí n bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa le gan. Mo ti ní plan fún yín.
Okay.
By weekend, like màá máa, every weekend, màá máa ṣe oúnjẹ fún yín.
Okay. Okay.
Màá bá yín gbé sí freezer, like varieties of foods, oríṣiríṣi. Màá bá yín gbé sí freezer, ẹ kàn máa dé, ẹ kàn microwave ẹ̀ kẹ́ jẹun. Kò ń ṣe pé mo fẹ́ lọ gbé lọ́dọ̀ ẹ o. Mo kàn fẹ́ máa lọ, like màá máa fara sọ́dọ̀ ẹ̀ dáadáa.
Okay.
And ká tó rí a week or two ṣá, by God's grace o, ó yẹ kó lè kí changes lè wà, kára tiẹ̀ náà lè balẹ̀ dáadáa.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, but ṣá má jẹ́ kó ju 2 weeks lọ. Apart oúnjẹ ilé, oúnjẹ jíjẹ sẹ́nu, o understand o, oúnjẹ tibí náà wà very important o. Ó wà very important o.
Oúnjẹ tí bí iná ni wàhálà yẹn ti pọ̀ jù.
Ó wà fẹ́.
My heart is troubled. My heart is troubled. Hey, ojú rò mí. Níbo lolólùfẹ́ mi lọ? Ṣé a ò ní ríra mọ́?
Láwọlé,
Ẹ bá mi wò.
Láwọlé àjọsọ báyìí. Láwọlé àjọsọ báyìí.
Baby, this is huge. My God.
Babe.
Look at our frame. I love it. Baby.
My love. Ìfẹ́ mi.
Thank you. Yes, baby.
Ṣorí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Eléyìí tó rẹ̀ jẹ́ first house wa yìí, òun ló máa kéré jù nínú gbogbo oore tí Ọlọ́run máa ṣe fún wa.
Àmín o, àmín o. Ah, ah. Babe, I can't wait. Mi dey wait ká bẹ̀rẹ̀ sí raise àwọn ọmọ wa nínú ilé kó máa sáré káàkiri upstairs.
Of course, me too. I can't wait. Akọ àbíró, abo àbíyè, ìbejì, ìbẹta, ìbẹ̀rẹ̀.
Àmín. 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 Baby, my body.
What is wrong with your body? I am big now. Don't worry, I'm gonna get you a nanny to help with the stress in it. And for your body, tó bá ti bímọ tán, tó ti bí gbogbo ọmọ tó fẹ́ bí, ẹhẹ́n, a máa ṣe body yẹn.
Hey.
Ìyàwó mi máa set, ó máa di sisi.
Mm-hmm. Can say that again.
Yes, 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 walking girl.
I love it already. Ah, jeez.
It's a, but well, babe, to be honest, lady interior decorator here really try, gone. Really try, really, really try.
I love all the portraits. And in fact, this is the highlight of the day. This, I love it.
I know, right? I don't know why you love the picture so much.
I love it.
Ṣé wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Mm-hmm.
Ó yẹ ká lọ síbi tá a ti máa máa ṣiṣẹ́ yẹn gangan. I mean the master bedroom.
Mm. Baby.
Ká lọ wo bó ṣe set ẹ̀ because ilé iṣẹ́ nìyẹn. So,
That's true. You're so naughty.
ah, àbí tá a bá ṣe ń lọ gan, tá a bá ṣe ń lọ kàkà yẹn.
Gbogbo email tí ọmọ yìí send sí mi yìí, mi ò understand. Kí leléyìí báyìí?
Hey, my love.
Baby. Ó yá, kí ló tó sáré dé ní táìmù yìí? It's too early now.
Ah, babe, kò sí nǹkan kan tí mò ń ṣe lọ́fíìsì mọ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Àbí má gbàgbé pé mi ni mo ní company mi o, so mo lè decide láti kúrò ní ọ́fíìsì anytime tó bá wù mí.
Mm-hmm.
Àti pé mo láwọn capable hands tó ń bá mi ṣiṣẹ́. So if there is any important thing tí mo ní láti attend sí, wọ́n máa attend sí. Tó bá feel pé it is that important pé mi mo ní láti attend sí, ó máa send mail sí mi.
Okay.
Chairman, CEO, Kore Group of Company.
Èmi nìyẹn o.
But still, o tí answer question mi.
Jọ, kí ni mo fẹ́ wá ṣe ń lè ju kí n wá faramọ́ ìyàwó mi lọ? Ṣé orí bó ṣe pè mí tó sọ wípé o ti ṣe tán bí tó wà pò ń lọlé? Ah, bẹ́mi náà ṣe wò báyìí pé mo ní láti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ nìyẹn. So mo close desk mi, mo dẹ̀ rọra ń ṣe kí ni mo sábọ̀ wá báyìí.
Baby.
Yes, my love.
But this is your house now. You can come at any time. Ó máa bá mi nílé.
Okay. Sọ fún mi pé bó ṣe rí mi lẹ́sìn pé ní ọ̀dọ̀ sí.
Well, you got me.
Ṣe ti rí, ó ti rí bẹ́ẹ̀ yẹn. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. You know what, babe?
Okay.
Jẹ́ kí n lọ freshen up. Tí bá ti wá freshen up tán, ẹ̀hẹ́ wàá ṣe wàá fún mi ní gist bí contract yẹn ṣe lọ.
A lot of gist.
You have a, I know, right?
And quickly.
And I can't wait to hear them.
Okay, baby, I'm waiting.
Ilé aláyọ̀ ni ó. Ilé aláyọ̀ ni ó. Òun ni ilé mi o. Òun ni ilé mi o.
Baby.
Yes, love.
Are you busy now?
Yeah, mo ti actually ṣetán, but mo kàn go through documents kan ni.
Okay. Babe.
Yes, dear.
Since tó ti ṣetán, ó dẹ̀ jẹ́ ká jọ lọ sí mall.
Oh, well, babe, ọmọ kan tó máa ṣẹlẹ̀, ìwọ drive lọ fúnra ẹ̀. Because I don't feel like going out. Kò ṣe mí bí kí n jáde léni at all.
Baby, please, mo mọ̀ pé ó ti pẹ́ tèmi àti ẹ̀yin jọ jáde. And today is Sunday now. Ìwọ ló ti ṣetán. Àní pẹ́, just few minutes, please.
You know what? Ṣorí tó bá ti di next weekend, mo promise ẹ, èmi àti ẹ máa lọ fún vacation. Hmm?
Mo ti gbọ́, that one is sealed already. A máa lọ. But this one, jẹ́ ká jọ lọ, àní pẹ́ náà.
Oh, free for me. To be honest, I don't feel like going out.
Baby, please.
Oh.
Baby, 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 please.
Okay. Tó bá insist, anything my baby want, I do.
Thank you, baby. Love you.
Yeah, I love you too.
Ẹ bá mi wo lólùfẹ́ mi o.
Ẹ̀wọ̀n tí mo ní mi ò ní mú ẹnu wọn ti gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Mi sì ní jẹ́ kó tẹ̀lé mi lọ sí mọ́ lọ́jọ́ yẹn, èmi ni mo tẹ̀ lọ sẹ́nu kú.
Baby, má bínú. Mo ní kí n sáré ya car wash, kí n sáré fọ mọ́tò yẹn. Baby, wọn náà mọ̀ pé mọ́tò yẹn dọ̀tí, you know. Yes now. Èmi náà mọ̀. Ẹni yẹn. Ah, kí ló dé látàárọ̀ náà? Ẹ bá mi fọ kinní yìí. Ó ti pẹ́ jù náà, mo ń kánjú. Ẹ náà mo ń bá sọ̀rọ̀. Ó dà kán wà tẹ́lẹ̀ sí àwọn. Baby. Come on.
Ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀.
Jẹ́ kí n kàkà.
Ègbé ni fáwọn tó tẹ̀lé Élì. Ai, Malika, ẹ káàsán máa o.
Ẹ káàsán.
Bí mo ṣe ń kọjá lọ mà, ẹ̀mí ọ̀run tọ̀ mí wá mà.
Okay.
Ẹ wọ́n mà lórúkọ Jésù ẹ̀ ní rògbà kó bá dàbá.
Àmín.
Àní mo gbà ládùúrà fún ọkàn ní kúmọ́ni lórí.
Àmín.
Ẹ wọ́n mà, kò bá dára kò bá sàn kẹgbọ́n ohun tí Màlẹ́kà yẹn sọ mà. Inú ọ̀sẹ̀ tá fẹ́ wọ̀ yìí mà, ṣóyè mà, ẹ gbìyànjú ẹ sábà agbára yín, ọkọ yóò gbọ́dọ̀ jáde lọ síbikíbi.
Ọkọ.
Bẹ́ẹ̀ ni mà.
What?
Ẹ wọ́n mà, ọkọ yóò gbọ́dọ̀ jáde mà. Gẹ́gẹ́ bí obìnrin ẹ sá gbogbo agbára yín, tó bá náà fẹ́ jáde, ẹ wọ́n mà, ẹ má ẹ̀kọ́ jáde. Mi ò lè sọ ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣùgbọ́n inú ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí mà. Ẹ wọ́n mà, ègbé ní fún ẹni tí a ò fi rán tó jẹ́. Ègbé dẹ̀ ní fún ẹni tí a fi rán tí kò jẹ́. Kò bá dára kò bá sọ kẹ́ gbọ́ ìkìlọ̀ Olúwa.
Ẹ ṣé, ó ti yé mi. Ẹ kì í báyìí wá kọ̀.
Irọ́ rárá o, àlàáfíà fún yín mà.
No, kí wọ́n fún change ni.
Ah, irọ́ irọ́, ẹ má worry. Rárá, ẹ má worry. Ṣá.
Ìran Èlíjà, Olúwa ọba Olùṣègùn.
Wọn pípù yìí máa ń fọ́ ni. Ọkọ̀ tèmi má jalè sókè mú okùn kí n fi só mọ́lẹ̀. Àti wá àtijẹ àti mú lọ ló fún yín lówó ẹlẹ́gbàá.
Kọ́lá.
Can I ever forgive myself?
Kọ́lá wọlé.
How do I let go of the pain? How do I free myself from the guilt?
Fèrè fún mi.
Guilty feelings weighing me down. Hey.
Fèrè fún mi.
Me down like a chain.
Ìfẹ́ mi. Má blame ara ẹ. Ìwọ kọ́ ló ṣekú pa mí. Sábàbí lásán ni.
Lóde tó fi jẹ́ pé mi lọ́lọ́run fi ṣe sábàbí ikú. Tó jẹ́ mi lọ́lọ́run fi ṣe sábàbí ikú fún ọkọ mi. My own companion. Why? Kọ́láwọlé, mo mú ọwọ́ mi méjèèjì, mo fi tì ẹ́ lọ, mo fi tì ẹ́ lọ síbi tó ti dáná sí ẹ. Mo fi tì ẹ́ lọ síbi tó ti pẹ́.
Fèrè, má sunkún mọ́. Sórí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ̀dẹ́ ni o. Ọba ṣèyí òwò, àkọsílẹ̀ lásán ni. Wọ́n ní pé bá a ti wáyé páàrí, òun là á rí.
Rárá, ìkà ni Ọlọ́run. Ọlọ́run, ìkà ni ẹ̀ ò dá. Kí ló dé tó fi fi mí ṣe sábàbí aburú? Kí ló dé tó fi jẹ́ pé mi ló fi ṣe sábàbí aburú fún ọkọ mi? Kí ló dé? Ọlọ́run ò ṣe lè dà, ìkà ni ẹ́.
Fìrè, má fẹnu ẹ sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba mi. Ọba mi, ọba ṣèyí òwò. Ọba mi, bàbá mi tó jókòó sórí ìtẹ́ tó ń wọlé ayé. Ọba mi ọlọ́wọ́ gbọgbọrọ. Ọba mi alápàdúpẹ́. Ara tó bá wù ló lè fi wá dà. Ó lè pa wá, ó lè jí wa. Ó lè fi wá dára tó bá wù. Ṣé wo mọ̀ pé ìgbà míì lélẹ̀ Ọlọ́run ọba máa ń mú ẹni gidi lọ ṣáájú ọjọ́ aburú? Má sunkún mọ́.
Ọlọ́run lè dá mi rí tó fi fi mí dára burúkú. Ọlọ́run. Ọlọ́run.
Fìrè.
Má rebi kan o. Bá mi gbé o. Má rebi kan o. Bá mi gbé o. Títí dúró tì mí. Dúró. Ó bá dúró. Dúró. Ó bá dúró. Dúró. Yeah. Má rebi kan. Bá mi gbé, bá mi gbé o. Bá mi gbé o. What can I do without you? Bá mi gbé o. Títí. I feel so guilty. Dúró, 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 má rebi kan.
Ah, mommy. Hello, mommy.
Yẹ́misí, báwo ni ìyá mi?
Mo wà okay, ma.
Ṣàlàáfíà ni. Báwo wà lára ọ̀rẹ́ ẹ?
Ah, even gan, ó sì ń sùn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó sùn dáadáa. Bóyá oògùn ẹ̀ tó dẹ̀ lò lánàá yẹn ló jẹ́ kó sùn deeply báyìí, but inú mi dùn gan. Òun gan mò ń dúró de, ó yẹ kí n ti máa lọ síbi iṣẹ́. Mo fẹ́ kó jí kí n lè fún lóúnjẹ kó dẹ̀ lè lo oògùn ẹ̀ ní kémi dẹ̀ máa bá tèmi lọ.
Olúwa ṣeun, o ṣe òkú àdúrótì, èṣù oníyà yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. So bó ṣe wá sùn yẹn, ẹgbẹ́ má jẹ́ kéèyàn kankan jí. Tó bá wá fi jí, ẹ bá mi fún lóúnjẹ. Ó ti yẹ ń sìn.
Kò sí problem ma, kò sí problem ma.
Èmi náà àdọ́dọ̀ yín lè ní, ṣó ti gbọ́?
Ẹ ṣé gan mọ́mì, ẹ pẹ̀lẹ́.
O ṣé ọkọ mi, God bless you. Ẹ mo fẹ́ sáré débì kan, máa gba ibẹ̀ dọ́dọ̀ yín ni. O ti gbọ́ ìyá mi, God bless you, o ṣé.
All right ma.
Ah, ọ̀gá ọ̀rọ̀ àwọn ọmọ.
Put yourself together. It's been months tí nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. You refuse to move on. Move on. Àbí?
Kí n move on. Ṣó gbọ́jọ́ kẹ́ kí n move on to where?
Move on.
Níbo ni mo move on lọ without my Kọ́láwọlé?
Ah.
How?
Fire, fire fún mi. Fire fún mi. Tá bá ní ká dáná sun ejò bó ṣe gùn tó, a máa má dáná sun lé. Fire, we all know how much you loved your husband. We know you loved him so much. But o tún nítorí yẹn náà kó wá ṣe rẹ̀ léṣe pẹ̀lú rònú. Ó dẹ̀ move on. You have your life to live. The deed has been done. Ẹni tó kú ti kú. Eh? Ah.
See, that's my point. Kó fi ọdún 10 kó fi sunkún tàbí kó máa fi ojoojúmọ́ kó máa fi kájọ. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tó kú ti kú, ìwọ tó wà láyé ni kó move on with your life.
That's just That's it.
Àbí?
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé àtìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, èmi fúnra mi ò get ara mi. Mi ì lè concentrate níbi iṣẹ́, iṣẹ́ ò lọ déédéé fún mi. Ìgbà mi báyìí tí bá ń bọ̀ láti ibi iṣẹ́ tó yẹ kí n máa lọ sílé, ibi ni máa sáré wá, tí máa wá sùn tí mo máa pet ẹ̀, tí mo máa calm ẹ̀. Ẹ́ even ọkọ mi ti ń complain, ó ní mi ò fóun látẹ̀ńṣọ̀n mọ́. Ẹ́ fíwé òdẹ̀jọ́ nítorí Ọlọ́run, tó bá tiẹ̀ wọlá nǹkan kan, wọlá àwàtàjọ rẹ̀, wọlá mọ́mísí ẹ̀. We love you and we want you to live. Please. Eh? For God's sake.
Jọkẹ́.
Yes.
Yẹ́misí.
My love.
Èmi ni mo pa Kọ́láwọlé.
Dandan ló máa tẹ̀lé mi lọ sínú.
Oh, no. Babe, no. I just don't feel like stepping out of this house today. Ó kàn ṣe mí bíi pé kí n wà nílé all through ni.
Ọmọ kan, àní pẹ́, mo promise. Tàbá dẹ̀ ti lọ, tí bá ti dé, máa ṣe pẹ́ sí fún ẹ.
Dúró.
Máa jẹ́ pẹ̀lú wine.
Ṣé òun try láti bribe mi nìyẹn?
No, jọ̀ọ́. Please, baby, please.
Ah.
Ẹ kú Sunday òní sir.
Yeah, Nuru.
Yes, sir.
Nuru, Nuru. Báwo ni? Yeah, pẹ̀lẹ́.
Mo gbà tí mo bọ̀ nsìn, mo gbọ́ tí madam ṣáà ń fọ́ sí pé ẹ lọ mọ̀, ẹ lọ mọ̀, ẹ lọ mọ̀. Ọ̀gá ò dẹ̀ fẹ́ lọ mọ̀, madam ẹ fọ̀gá lẹ̀.
Ó ṣe o, bá mi sọ fún ọ.
Ṣẹ́rí, as the chief security officer of this house, mo máa fẹ́ fún yín ní advice kan. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé èmi ni special adviser to this family on security matters. Bó tẹ̀lé pé mi tí màá gba salary yẹn náà, ẹ ti understand, but mo ń sọ fún yín ní right mi tí mo mọ̀. So mo fẹ́ wá advice yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ọ̀gá padà sínú ilé. Èmi á tẹ̀lé yín lọ sí mọ̀. Ẹ jẹ́ wò mí, èmi kọjá ọkùnrin mẹ́ta àtàbọ̀, mo kọjá ọkùnrin mẹ́ta àtàbọ̀, máa bá yín gbé gbogbo ẹ̀, no stress. Ẹ jẹ́ ká lọ mọ̀.
Gbé gbogbo ẹnu òṣìṣẹ́ sọ̀hún jàre. Kí ló máa ń ṣe ẹ́ ná? Ọ̀tọ̀ bá ti pẹ́ sí ló máa máa dá sí ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́.
Babe, fi Nuru lẹ̀.
I don't like it.
Má kọ̀ra mọ́ Nuru, yá, let's go, já lọ.
Ẹ̀gbọ́n mi náà gbé máa ń ṣe gbà mí kó wọn máa dá sí nǹkan tó ń bá pè sí.
Bọ́lá ló ń lọ sìn.
Mo fẹ́ lọ bá yín ṣí gèsè sà. Ẹ jọ̀ọ́, ṣé first one yìí ni àbí second one?
Second one. Bó ṣe rí. So, ó bẹ́ẹ̀ pé ká ṣe lọ. And I want you to have it at the back of your mind that I love you now, forever, forever.
Ah, bí ti báwo? Báwo ló ṣe máa níwọ̀ ló pọkọ ẹ̀? Ṣó ti rí nǹkan tí mò ń sọ báyìí? Ó ti pé gbogbo ìrònú tó ń rò yìí, ó ti ń jẹ́ kó máa overthink, ó ti ń hallucinate, ó ti ń rorò kúrò. Ó ní ìdẹ mọ́, báwo ló ṣe máa rò pé wọ́n ló pọkọ ẹ̀?
Exactly.
Ṣé wọ́n ló dáná sun ni?
Hey.
Àbí ṣé o ní ọwọ́ nù ẹ̀ ni? Ó má máa sọ nǹkan tó ń ṣe tiẹ̀ fún ẹ̀. Ó dẹ̀ jọ́.
On that fateful day, Kọ́láwọlé mi ò fẹ́ jáde. Ó insist pé òun ò fẹ́ jáde.
Come on. It's a normal thing kíyàwó force ọkọ ẹ̀ láti jáde síta, àbí?
No, no, kò normal.
Ah, hey.
On that fateful day, Kọ́láwọlé mi ò fẹ́ jáde. In fact, Nurudeen sọ fún mi pé tí bá mọ̀ pé kò fẹ́ jáde kí n fi sílẹ̀ kí n máa dá lọ. Ṣùgbọ́n mo ní dandandan àfi kí Kọ́láwọlé tẹ̀lé mi láì mọ̀ pé mo fẹ́ lọ tì sẹ́nu kú ni.
Ah. The truth is, nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀.
Definitely.
Even kó jẹ́ pé ilé ló wà kó má jáde. Tọ́lọ́run bá ti kọ kádàrá ẹ̀ pé ọjọ́ yẹn ló máa jáde láyé, kò sí anybody tó lè yẹ, nobody.
Ee, àkọsílẹ̀ máa ti dúró. Àkọsílẹ̀ kankan ò dẹ̀ lè tà sí. Mélòó mélòó àwọn tó jẹ́ inú ilé wọn ló wà tí ilé wó pa wọ́n. Ààrẹ lómi tó jẹ́ ibi ọjà ẹ̀ ló wà tó ti ń ṣọrọ̀ ajé tí mọ́tò yà lọ pa. Kí la fẹ́ bọ́ lòun fà? Wo bọ́lọ́hun ṣe kọ ìrìn àjò oníkálukú báyìí ló ṣe máa rìn. Babe, you just have to put yourself together. Eh? You have your own life to live. Ẹni tó kú ti kú. Ṣé kémi sọ nǹkan fún ẹ? Ọkọ ẹ ti kú, a lè rí mọ́. He's gone and he's gone forever. Take it easy.
Please.
Rárá, Ọlọ́run kọ́ ló kọ ilé, èmi ni mo fà á. Àfọwọ́fà mi ni, èmi ni mo fà á, èmi ni mo fà á.
Ìrírí o, ìrírí o,
Take it easy.
Mom,
ìrírí ńlá lèyí o.
You still have, you have.
Ìrírí, ìrírí, ìrírí ńlá lèyí o. Ìrírí tó kọjá ọjọ́ orí wa. Ìrírí tó kọjá òye wa.
Yẹn ni pé fèrè fún mi ló pa ọmọ mi. Ah! Mi ní gbà o, mi ní gbà. Kàkà kíkú má jẹ sèse ni, ó máa fi ṣàwàdànù ni. Ó pa mí lọ́mọ, breadwinner lé wa, olórí ẹbí ẹ tó ń tọ́jú mi. Kò burú, kò burú o. Òun rè, ayé wo ni mo tún fẹ́ jẹ mọ́? Ẹni tó fi gbogbo ayé kẹ́ mi. Ah! Rè fún mi. Ah! Ó ní pẹ́ lọ́ba o, ó ní pẹ́ lọ́ba.
My love, my love, my love.
Bó ṣe dé, mo park síta, mo ṣílẹ̀kùn fún wọn, mo kí wọn, àjọ ní conversation, mo dẹ̀ ti gate, mo fẹ́ wọnú ilé lọ, àwọn náà lọ báyìí, mo lọ báyìí, ó dẹ̀ débi, mo pause, mo wá wò wọn látọjú window, mo dúró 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 for a very long time, wọ̀ wọlé, ó dẹ̀ ṣe báyìí. Nurudeen, wá ṣí gate. Mọ́mí, kí ló dé? Ẹ wọlé ni lórí mi ò pé. What is happening? Kí ni madam àbí kí ni madam sọnulé tí ìyàwó ìyá ọ̀gá gbọ́? Mo láti find out. I cannot just be a security man and not secure the life of people in this house. Mo láti mọ nǹkan tí ìyàwó ìyá ọ̀gá gbọ́ tí ìyàwó ọ̀gá àti àwọn ọ̀rẹ́ wọn ń sọ. Ìyá, ìyàwó àti ọ̀rẹ́. Assignment noted. Nurudeen, update.
Can I ever forgive myself? How do I let go of the pain? How do I free my soul from the guilt? Guilty feelings weighing me down. Hey, weighing me down like heavy chain. My heart is troubled. My heart is troubled. Hey, ojú rò mí. Níbo lolólùfẹ́ mi lọ? Ṣé a ò ní ríra mọ́? Ẹ bá mi wo lólùfẹ́ mi lọ. Kó bá mi gbé, bá mi gbé o, bá mi gbé o, bá mi gbé o títí. Dúró, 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 má débi kan.
Pagún wa bọ̀ ọjọ́ pẹ́. A ti ń bára wa bọ̀ ó pẹ́. Ṣé májẹ̀mú títí láì ti ẹnu? Ìlérí a ò ní ara wa wà dà. Where are you? My heart longs for you. Yeah. Where are you? My heart beats for you. Where are you? I'm searching for you. Dákun má rebi kan, má rebi kan, má rebi kan o. Ó títí dúró tì mí. Ó bá dúró, ó bá dúró. Yeah. Bá mi gbé, bá mi gbé. What can I do without you? I feel so.
Ẹ kú lé dalẹ̀.
Jọ tí bá kú lẹ́kọ́, jọ tí bá kú lẹ́kọ́ bọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an? Mi ò understand condition rẹ o. Ní how many months ẹ ń ṣe rọ̀bọ̀rọ̀bọ̀ rọ̀bọ̀rọ̀bọ̀? Kí ló dé náà? Ó ní láti move on pẹ̀lú life ẹ.
Ẹ wò ó, ó tó kẹ́ bínú, àmọ́ ẹ̀yin náà mọ̀ kò easy kọ́kọ́ èèyàn kú. Ẹ fèrè fún mi ò dẹ̀ tún léèyàn kankan around ẹ lẹ́yìn èmi tí mo lè dúró tì.
So kò léèyàn kan? Jọ, kí ló ń sọ fún mi? Mọ́mí ẹ̀ wà ní kò lábúrò ni?
Ẹ mo bá ṣe close sí.
Àbí family member àwọn kankan òsínlẹ̀ lọ jókòó tì ó kò bẹ́ẹ̀ ṣe close lè máa jẹ nínú láàbì.
Má bínú.
Ètò mi máa sọ fún ẹ ní pé o ò ní time láti lọ síbẹ̀ láti lọ pass láti mọ̀. Sọ fún un kó dárayá. Kí ló ṣẹlẹ̀ after many months? Ó wà bẹ́ẹ̀ ọkọ kẹra yín bíi kí ló ṣẹlẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń kú ni. Amúnisẹ́ lọ́nà yín gẹ́ẹ̀sì o. Ó lè kẹra síbẹ̀, ìwọ náà síbẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bímọ ẹ ṣáà ṣe àràdá ń bẹ̀.
Bínú, kò easy fún bẹ́ẹ̀ yẹn láti move on. Ẹ mọ̀, ó need the time. Nítorí ẹ she needs people around her, she needs me around her. Kò easy.
Ṣebí o ti join family member tiwọn àbí? So wọn kò lè family. Mọ́mí ẹ̀ ò sí bẹ́ẹ̀. Kò láwọn family member tí wọ́n lè jókòó tì tí wọ́n tó máa ṣe rọ̀bọ̀rọ̀bọ̀ tí wọ́n ṣe yẹn. Àmọ́ yẹn tó ti kú láti how many months? Ó ní láti move on pẹ̀lú life ẹ.
Ó máa move on, ó máa move on láìpẹ́.
Jọ, kí ni mo jẹ lánàá tó mọ̀?
Jẹ́.
Kí ni mo jẹ?
Mo fi ẹ̀fọ́ wà nù freezer.
Ẹ̀fọ́ yẹn tó ń sọ yẹn, how many days ló ti wà ń bẹ̀?
Mo gbọ́ ẹ̀bá ti tẹ̀ bá ti yìí.
Ó dájú abiyamọ ni ẹ o. Tí n bá jẹ́ ẹgbẹ́ wa ní kí n délé ta wà yẹn kí n dẹ̀ máa tún sáré kiri inú kitchen. Ó dájú lọ́bì ọmọ o.
I'm sorry, I'm so sorry, ẹ má bínú.
So tí bá sọ fún ẹ, Zida, o lè lọ táìmù bí iṣẹ́ tiẹ̀ o, kò lọ jókòó kábẹ́ o, kẹ́ máa ṣe rọ̀bọ̀rọ̀bọ̀ tẹ̀ ń ṣe yẹn. Bọ́pọ̀ máa sùn bẹ̀ mọ́ ju tó bá ti sùn bẹ̀ báyìí. Ní tó jẹ́ bá rí mi ní sọ fún ẹ jù báyìí lọ.
Ẹ̀dẹ̀ má bínú, ṣe bí mo ń try láti explain. Kí ló dé tí bọ̀bọ̀ yìí ṣe báyìí náà? Ẹ́ ṣé kí n má yẹ kó ọmọ ọlọ́mọ ni ẹbí tí a kò máa bínú nígbà wo gan la ṣe pàdé gan? Àwọn tí máa kánjú jàre.
Òní ọjọ́ ìsinmi.
Tani, tani, tani wọ́n ra ilẹ̀kùn fún tani? Ah, ẹ̀yin ni.
Èmi ni. Báwo ni?
Ẹ ǹlẹ́. Kí lẹ fẹ́?
Sori mo tún wò pé time ti ń lọ, o ò dẹ̀ gbóúnjẹ wá. Mo ṣe wò pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tí Muhammadu ò bá lọ bá òkè, òkè á lọ bá Muhammadu. Ìgbà tí wọ́n ò gbóúnjẹ wá bá mi lèmi ṣe wá bá ẹ pé yá gbóúnjẹ mi fún mi.
Ẹ pẹ̀lẹ́, Wọlé Ṣóyínká. Ẹ kú òwe. Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ń kọlẹ̀kùn láàárọ̀ kùtùkùtù? Ẹ́ tí fún lọ́rùn tẹ́ jẹ́ náà ló jẹ́ kẹ́ wá máa kọlẹ̀kùn láàárọ̀ kùtùkùtù Sunday ọjọ́ ìsinmi. Ẹ wá ń béèrè fún oúnjẹ.
By the time tí mo Ṣé bó ṣe sọ̀rọ̀ yẹn o ti fẹ́ máa overstep boundaries ẹ̀? Because ìgbà tí mo máa jáde nílé, it was exactly 5 minutes to 9. 5 minutes to 9 òun ṣe àárọ̀ kùtùkùtù. Sórí àárọ̀ kùtùkùtù is 6 a.m. Anything from 8 is morning. Ojú ti mọ́. So kò kùtùkùtù mọ́.
Ó ti yé mi, ó ti yé mi. So torí ẹ̀ ló ṣe jẹ́ kẹ́ máa gbálẹ̀kùn gbàgbàgbàgbà láàárọ̀ kùtùkùtù.
No, mo ti fún ẹ, not àárọ̀ kùtùkùtù, but mi ò gbálẹ̀kùn gbàgbàgbàgbà. Nǹkan tí mo ṣe nù. No, yes, no bí.
Ẹ
Wèrè ni, orí yín burú ni.
Orí mi ò burú.
Ah! Ṣé èmi jẹ́lẹ̀kùn iwájú orí tèmi jẹ́lẹ̀kùn ni?
No, mo fẹ́ recreate tí mo ṣe gbálẹ̀kùn ni. O dẹ̀ dó sí exact place tí mo ti gbálẹ̀kùn mo ṣe báyìí.
Ẹ tuntun gbálẹ̀.
No, I'm sorry, I'm only showing example.
Ah! Torí mo dẹ̀ nírun yín lé ní ohun mọ̀ nǹkan tó yẹ kí n ṣe fún yín báyìí, ó yẹ kí n ti dàgbà, orí yín ẹja wèrè ni.
Wọ́n lè kó máa gbóúnjẹ mi wá.
Kí ló dé tẹ̀ wọ uniform yín lé?
Uniform? Mo wọ uniform Monday, Tuesday, Wednesday, mo wọ títí di Saturday. Òní Sunday màá tún wọ uniform. No, mi wọ uniform, I'm going to church.
Ẹ mọ̀ pé àbákú laṣọ ewúrẹ́ ni. Òun lẹ máa wọ̀ tẹ máa fi kú, tẹ bá tún kú gan, àwọn la tún máa fi sin.
Ẹ bọ̀, sorry, aṣọ tẹ̀mí wọ̀ kì í ṣe animal skin rárá, kì í ṣe aṣọ ewúrẹ́. Material ni mo fi rán, not aṣọ ewúrẹ́. Jẹ́nìsà kì í ṣe shine shine bíi tiẹ̀ yìí.
Bámbá, mo fuck up, mo fuck up. Ìgbà tí mo ti rí dàda lórí yín ló yẹ kí n ti mọ̀ pé ọpọlọ yín báyìí ó ti lọ. Ẹ̀yin alágídí burúkú, alágídí òṣì, alágídí ọkàn.
Wọ́n àti tí ìṣà wọlé kó lọ gbóúnjẹ mi wá.
Kí n lọ gbóúnjẹ yín wá?
Yes.
Ẹ ṣe wọlé kẹ́ wá gbé.
No, mi ò ní láti wọlé because I am No, mo mọ sori plant máa ní pẹ̀lẹ́ ìjọba dúdú nìyẹn.
Ẹ wọlé kẹ́ wá gbé.
Ó bó ṣe dúdú yìí, ẹ̀jẹ̀ dúdú, ẹ̀ ní brain, ẹ̀ ní sense.
Ah.
Yes.
Ẹ máa wọ pọ́ọ̀tù tó pe kettle black. Kí ni ìyàtọ̀ ibi àti?
No, èmi black and shine ni mi. Ìwọ black and rough.
Ah.
O rough, o dẹ̀ tún black. So automatically o ti affect brain ẹ. Brain ẹ ti ní pimples.
Oh.
Yes, brain ẹ ti wà diluted.
Okay.
Oúnjẹ tó ń ṣe, gbogbo smoke yẹn, ó ti jẹ́ kí brain ẹ ò ṣiṣẹ́ mọ́.
Wá ṣiṣẹ́, mo ti wá kú bí tọ̀dọ̀ tí yín báyìí.
Ọdún tẹ̀mí ò kú. Tó ìṣe bá kú, I won't be here. Do you understand? And torí ẹ bá ti kú, wọ́n máa wà ní cemetery ni. But orí tèmi ò kú. But I'm telling you that your brain is malfunctioning. On malfunction. Brain ẹ ti wà diluted. Wọlé ló gbóúnjẹ wọn, idiot.
Well, mi ò blame ọkọ ẹ̀, and you've really tried for her as a friend now.
I know I've tried for her as a friend, but she still needs us. She needs people around her. Fèrè pè mí ò tí ì ṣe ẹni tó lè dá wà. Ah, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé òun mọ fèrè fún mi. Bí fèrè fún mi ṣe wà yẹn, ó lè harm rẹ̀, ó lè commit suicide. Ìwọ náà rí bó ṣe máa ń ṣe tó ń ronú káàkiri. Ó ní mo ṣe ń wà pẹ̀lú ẹ̀, kò ṣe pé èmi náà ò ní nǹkan tí mò ń ṣe àbí mi ò níṣẹ́. Ìwọ náà mọ̀ pé mo busy. But a ṣáà lè máa wò ó ràn.
But harm ara ẹ̀ bíi ti báwo? Ha, like, it's been months now. She needs to move on. Everybody náà ló ní nǹkan tó ń ṣe, àbí? Ah.
Ah, Àjọkẹ́, ó dájú o. Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé o ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ wa yìí. Ó mọ irú nǹkan tó ń fèsì báyìí. We know she needs to move on. Àmọ́ fẹ́rẹ̀ fún mi tèmi wò yẹn ò tí ready láti move on o. We need to help her. She needs our help at this point. So jẹ́ ká gbárùkù tì í. Ẹ má ṣe bí ìkà, ó ń sọ̀rọ̀ bẹ́ni tó dájú. Kí ló ṣẹlẹ̀? Ṣàjẹ́ ni ẹ ni.
Ah, ah, ó ṣe máa pè mí lájẹ́? Àjẹbí ti báwo? Mò ń bẹ sòtítọ́ ọ̀rọ̀. Everybody ló ní nǹkan tó ń ṣe now. Eh, like how many months now tọkọ ẹ ti ṣaláìsí? Ah, well, èmi máa sọ ti tẹ̀ fún ẹ. Ó dìgbà tí ọkọ ẹ bá lé ẹ jáde, tí marriage ẹ bá dàrú, ìgbà yẹn ọ̀ á kó ẹ̀rọ ẹ wàá lọ bá.
I rebuke it. Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ìwọ náà má jẹ́ kí èmi rógo tọkọ mi máa fi lé mi síta. Ah, ọkọ mi ò tiẹ̀ lè lé mi síta. Òun náà ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. So má tiẹ̀ máa sọ orúkọ mi, mi like ẹ̀, má jẹ́ ń bẹ ìjà o.
Mo gbọ́ ẹ.
Mi like ẹ̀ o.
But wait, báwo ni justice for Kọ́láwọlé náà?
Oh, we are still on it o. We still there. Nǹkan tó tẹ̀ wá fọ́ ni pé gbogbo àwọn suspect tó mú, gbogbo wọn ló ti bail pátápátá because they are all innocent.
Wow.
They know nothing about this thing. Wọn ò mọ nǹkan kan pẹ̀. So gbogbo wọn ló ti bail. I know one thing for sure. Justice can be delayed but can never be denied. Ìyẹn ló sure fún mi. We get to the root of the matter. Ẹni tó ṣekú pa, gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀gbá, gbogbo wọn pátápátá la máa mú, kò ní kọ ẹyọ kan. I promise you that.
But you know I told you.
Ilé olókè mẹ́rin kò ṣèlú bọ́mọdé ṣeré àjàjà. Ah, tani ẹ? Tani ẹ?
Ah, Mr. Nurudeen, manager ni o.
Ah, Mr. Benga.
Ẹ rọra sà.
Ṣé wọn kè?
Mo wà dáadáa o, Mr. Nuru.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ah, ní ọjà rẹ.
Ẹ pẹ̀lẹ́.
Mr. Nurudeen, Nurudeen.
Mr. Benga.
Mr. Nurudeen, Nurudeen. Ah ah, ẹ kú jọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Báwo ni iṣẹ́?
Iṣẹ́ lọ dédé.
Family ńkọ́?
Ah, ti family yẹn le díẹ̀ o. Nítorí pé ó ti tójọ́ mẹ́ta tí mo ti rí family mi yẹn. Nítorí situation madam, mi ò lè gba leave. So mo dúró tì wọ́n níbí.
I understand that. Ẹ dẹ̀ kú àdúró tì.
Ah!
Ẹ kú àdúró tì.
Àdúró tì ńlá ni.
Ẹ kú iṣẹ́.
Ṣe rí, nítorí èyí bí mo ṣe ń dúró ti madam tó bá fẹ́ fún yàn ní best gate man, èmi ló yẹ kó fún. Tó o bá fún mi best gate man, mo máa sue federal government.
Mr. Nurudeen, okay, dúró. Ẹ ta lẹni tó sọ fún yín, àbí kí lè rò, àbí báwo lẹ ṣe rò pé ẹ̀yin ló yẹ kẹ́ gba best gate man, or you are the best gate man? How?
Okay, tó bá rí yín sì tó sọ pé Mr. Benga, ṣé ẹ̀yin ni best manager, kí lẹ máa sọ?
Of course, the best manager. You
Of course, ìyẹn gan ló jẹ́ kémi náà wọ́n pé I am the best gate man. Kìtẹ̀ wá ń ṣe time tí mo fi gbogbo ara dúró ti madam, I am the best gate man.
Mr. Nurudeen, màmá rí later, ẹ jẹ́ kí sáré rọgà mi.
Ẹ máa rí mi.
Màmá ríra, yeah, definitely.
Ẹ máa rí mi. Ṣe ráwọn wèrè, a máa rí yín lẹ́tà náà ni. Àwọn idiot tó bá bí yín dá kẹ padà wá kẹ má fún mi nǹkan, máa sọ kí géètì mi, máa rí yín lẹ́tà.
Yeah, Mr. Gbenga.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé ma.
Mo ní kí ọmọ yìí fún yín lóúnjẹ, ó ní drink nìkan.
Ah, lóòótọ́ o, ó ní pé kí ni mo máa jẹ, mo sọ yín pé drink ti wà okay fún mi ma.
It's fine.
Okay, ẹ ṣé ma. A kú oríire ma. Congratulations to us. Wọ́n ti approve cassava processing company tá a fẹ́ bẹ̀rẹ̀, and inú mi dẹ̀ dùn gidi gan torí ọ̀gá ti wà lórí project yìí for several months, but nsìn wọ́n ti approve ẹ̀ fún wa. Congratulations once again, ma.
Olúwa ṣeun.
A kú oríire ma.
Màá try láti go through ẹ̀, so màá get back sí yín, màá send mi sí yín.
All right, ma.
So that màá lè prepare necessary fund.
All right, ma.
All right, get take care.
And you too, ma. Ẹ bó ìjọ wo níyàwó ọ̀gá máa wá get through gbogbo wọn ronú káàkiri báyìí torí Ọlọ́run?
Babe, tí federal government bá fi lè approve cassava processing company wa, do you know that we'll become the biggest cassava processing company in Africa? And you know what that means?
It means we are on our way to become the richest family in Africa. Babe, I can't wait.
Exactly. Ṣorí ìjọ tí wọ́n bá approve cassava processing company wa, oh my goodness, màá kọ́kọ́ take one week off now. Yes, a máa lọ fún vacation. Yeah, we'll go to different countries of your choice for that one week. So after one week, we now come back to Nigeria. Then mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. So it will now be building and building of machines. So iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
I can't wait. Mo ti ní feelings already pé wọ́n máa approve ẹ̀.
I believe.
Instinct mi, you know it's always right.
Of course.
Don't worry. What about the loan? Loan time processing, how far?
You know what aside, you know my bossy. You know my bossy.
Mo dẹ̀ máa like kó máa follow up pẹ̀lú minister so that kò ní lọ slow down. Understand?
Èmi àbíwọ̀? No, mo ń bí ẹnì jọ, ta ló jẹ́ ká rọ́fíìsì ẹ̀ wọ̀? So, ṣorí tèmi bá ṣe ń ṣe follow up ní kí ni wọn náà máa follow up látọ̀dọ̀ ẹ̀.
I will try. Mo ti gbọ́, jẹ́ ká gbé ògbó ọ̀rọ̀ ṣẹ́ ká gbé tí sẹ́gbẹ̀ẹ́ kan. Vacation tó ń sọ yẹn, mo ní interest dáadáa. Ó yá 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 yá, mo gbọ́. Because bí mo yẹ wáyé, ó náwọn countries kọ̀ọ̀kan tó ti wà lórí mi for a very long time tí mo fẹ́ lọ. So I'm going to do my list. Then I'm going to pass it to you.
That's not a problem.
Ìwọ kò jẹ́ kí n mọ iye countries tó fẹ́ lọ. So iye tá bá dẹ̀ lè lọ láàrin one week, and then we can now come back to Nigeria.
I don't mind tá bá lè lọ gbogbo ẹ̀ lọ́jọ́ kọ̀ọ̀kan. I just want to travel.
Are you serious?
Yeah, share secret eye.
Fire fún mi.
Ìrírí ńlá lèyí o.
Má má fẹ́ kún ṣera ẹ léṣe.
Ẹni tí mi ò ní fẹ́ kún ṣera mi léṣe. Wo náà wo dídé fún cassava processing company yẹn, wọ́n gọ́ọ̀mẹ̀ntì ti approve ẹ̀.
A kú oríire. So nǹkan tó kàn sí ni pé kó bọ́ sí bathroom, kó wẹ̀, kó ṣara gírí, kó dẹ̀ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Bẹ̀rẹ̀ iṣẹ́ wo?
A kú oríire.
Have you forgotten? Ṣó ti gbàgbé ni? Ìpè fún ara ẹ̀ ló promise mi pé ó máa gbé mi lọ fún vacation. Any country tí máa fẹ́ fún dídí one week. Have you forgotten?
Bẹ́ẹ̀ni, mo rántí. Ṣùgbọ́n ìwọ náà ṣì lè lọ fúnra ẹ̀.
No. No. Kọ́láwọlé, please. Please come back to me, Kola, please. Please come back to me. Please. Please.
Ìwọ nìkan lọ̀rọ̀ mi yé o. Èdùmàrè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Ẹkún ò ṣe bá mi mú kúrò. Ìrírí ńlá lèyí o. Ìrírí tó dórí àgbàkodò. Ìrírí tó kọjá òye mi. Ó Èdùmàrè dákun wá rẹ̀ mí lẹ́kún. Kábíyèsí dákun wá rẹ̀ mí lẹ́kún. Tóró mi jẹ́ mi ṣàn.
Omijé mi ṣàn.
Ó ń ṣàn.
Omijé ojú mi ṣàn.
Omijé ojú mi ṣàn.
Omijé mi ṣàn.
Ó ń ṣàn.
Omijé mi ṣàn.
Ó ń ṣàn.
Omijé ojú
mi ṣàn. Hey, hey. Oh, yeah. Can I ever forgive myself? How do I let go of the pain? How do I free my soul from the guilt? Guilty feelings weighing me down. Hey, weighing me down like heavy chain. My heart is troubled. My heart is troubled. Hey, ojú rò mí. Níbo lolólùfẹ́ mi lọ? Ṣé a ò ní ríra mọ́? Ẹ bá mi wo lólùfẹ́ mi lọ. Kó bá mi gbé, bá mi gbé o, bá mi gbé o, bá mi gbé o títí. Dúró, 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 má rebi kan. Bá mi gbé o, bá mi gbé o, bá mi gbé o títí. Dúró, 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 má rebi kan. Òjò tí ń pagún wa bọ̀ ọjọ́ pẹ́. A ti ń bára wa bọ̀ ó pẹ́. Ṣé májẹ̀mú títí láì ti ẹnu?
Ìlérí a ò ní ara wa wà dà. Where are you? My heart longs for you. Where are you? My heart beats for you. Where are you? I'm searching for you. Dákun má rebi kan.
Bámbam ni mà.
Rebi kan o. Bá mi gbé o.
Yes ma, mọ́mí ní kí n pè yín wá.
Fìrè fún mi. Kí ló tí wọ́n ọmọ yìí ń ṣe báyìí? Ẹ́ nígbà wo ló fẹ́ ṣe léyìí dà? Wo ọyọ́ lọ́lọ́jọ́ ń kájọ́ o. Gbogbo tó ń kárí bọnú yìí kò ń ṣe nǹkan tó dáa o. Ọ̀rẹ́ ẹ̀ sọ yìí pé òun sọ fún ẹ pé kò jẹ́ káwọn jáde, káwọn tiẹ̀ náà ṣẹ̀ jáde, ó dérí mọ́nú ilé ṣáá ni. O ò fẹ́ bọ́ síta. Wo àkọsílẹ̀ èdè òní tà sí bọ́lọ̀ sọ pọ́kọ ẹ máa rin tiẹ̀ ló ṣe rìn yẹn. Ọlọ́ọ̀dẹ̀ ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Àmọ́ kó wá máa kọ́rí bọnú báyìí, kó má jáde, ó fẹ́ máa run lé ni. Ṣé àwọn kan tí ọba yẹn téèyàn bá ń jáde, wọ́n máa run lé, wọ́n máa run lé ni. Ó ní run lé o, mo fọlọ́run bá bẹ́ẹ̀ o. Wọ ọ̀rẹ́ mi Alájà Ṣadé, street kẹta yín bíbá ló ń gbé. Èní lọmọ ẹ̀ ń ṣe ijọ́ mẹ́jọ náà, ṣe ijọ́ mẹ́jọ ọmọ ẹ̀. Wọṣọ wọnú lé sìn, kó lọ change, kó já lọ. Kátẹ́gùn ta tiẹ̀ fẹ́ sí ẹ.
Mo ti gbọ́ bọ̀ mú un lọ bí kankan.
Ó máa lọ o. Ṣé ọmọ agbá rò pé sí nìkan ló lè ṣe ni? Ṣé o mọ̀ pé atẹ́gùn tí Ọlọ́run fọwọ́ ara ẹ̀ dá gangan níta, ó natural, ó yàtọ̀ sí gbogbo èyí tí òyìnbó bá wa ṣe? Ẹ́ wàá máa run lé. Wọ́n mọ̀ yìí, má jẹ́ n bínú sí ẹ o. Lọ change aṣọ jọ kó
Ẹ ǹlẹ́ ń bí o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
O. Ìwọ yìí wà ń bí.
Mo ní kó lọ.
Ẹ fi lè bàbá ẹ̀ hàn ni.
Irọ́, ilé ọkọ ẹ̀ ni tó fẹ́ ní ṣúlọ́kà.
No, mi ì tí understand.
Ọkọ tó fẹ́ ní ṣúlọ́kà.
Kò sí wàhálà, àṣírí ti tú. Ọmọ yìí ló pọ̀ ọmọ mi. Bẹ́ẹ̀ ni, ọmọ yín ló pọ̀ ọmọ mi.
Lọ́nà wo?
Ẹbí, ṣàlàyé fún mọ́mí ẹ̀. Ó lè sọ̀rọ̀.
Ó ń ṣàpàyàn.
Wàá gbádùn.
Ó rà dá lọ́wọ́ ẹ̀ dàbò rà ké lọ́wọ́ ẹ̀.
Ìṣòro mi ní pé
Ṣé o gbọ́ pé àwọn bọ́ìsì wọn dáná sun ọmọ ẹ̀ ni?
Ẹ ṣé.
Ọlọ́run ló mọ irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó fi di pọ́n dáná sun ọmọ
Ẹ ṣé, àwọn bọ́ìsì ló dáná sun ọmọ mi. Ṣọ́mọ mi ò sọ pé òun ò jáde? Kọ́mọ òṣìṣẹ́ ẹbí tó sọ pé kó ká lọ́ǹtà tó fi pamọ́.
Ẹ tó wá fokùn sí lọ́rùn àtìláàsì ni.
Ókè.
Ẹ mo béèrè ní.
Ẹ̀mí máa fokùn sọ́rùn ọmọ tiyín láti yọ jáde nínú ilé. Ẹ jẹ́ n sọ fún yín, mi ìgbádùn rárá o. Ẹ rè láwọn èèyàn. Ọmọ kámpọ̀sì ni mí. Ọmọ kámpọ̀sì ni mí.
Sórí gbogbo pẹ́ẹ̀mù tó ń ka yẹn kò ní mímì sí mi.
Ó ń yan wọnú ilé dádì ẹ lọ.
Ó wọnú ilé lọ.
Ayé ẹ fẹ́ ta. Wo bó ṣe lọ sókè ẹ kó lọ kẹ́rù ẹ wá ni.
Ẹrù kí ni?
Kẹ máa lọ lé yín.
Ẹ wàhálà èmi wo jẹ́ ẹ̀sán ọkọ fún ẹ. Bọ́mọ yẹn ṣe wà kò lè lọ ibi kankan. Ilé ọkọ ẹ̀ níbí.
Níbí ibi jẹ́ lé dádì yín.
Fi ọ̀ ṣe fìyẹ́lẹ̀ Adélábùtà palarí ìtọ̀lá bá ń di ẹ̀. Ilé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ fẹ́ ní ṣùlọ́kà ni.
Ẹ ẹ níṣu ló bì mí, èmi ò mọ. Nígbà tí òye tí ò pa síbi ibi ló máa jókòó sí. Àwa kú bí.
Tó wá rí kò yé kò pa yẹn, ọwọ́ ta ló ti gbé wá? Àkọsílẹ̀ ẹ̀dá ni. Àkọsílẹ̀ ọmọ ẹ nìyẹn yìí pé kò ní fọmọ́lẹ̀ sáyé.
Mò ń hu gbọ́ bí mo ṣe ń wọlé bọ̀ tẹ́ sọ pé ẹ ó yẹ kó ti máa plan bó ṣe máa fọkọ mi ṣé sínú ilé dádì àbí ilé mọ́mì ẹ̀.
Lágbára Ọlọ́run.
Á fọkọ síbí.
Kò sí wàhálà.
Ẹ pààyàn. Ẹ gbàgbọ́ sọ ẹ pààyàn.
Ẹ tó máa kú kọ́ kú.
Ok.
It's a free of charge.
Ẹ wo.
For your information, sórí bó ṣe wà yìí. Ọkọ ẹ̀ ló fi síbí.
Ó ń bọ̀ àbá.
Bó bá dẹ̀ tún máa fọkọ mi, á fẹ́ síbí náà ní tí kankan ní ṣẹlẹ̀.
Sínú bí.
Bẹ́ẹ̀ni.
Wàláì tó bá fọkọ síbí kẹ́ pa mí. Wo bí olú màmá, ọmọ kámpọ̀sì ni mí. Ṣàpé mò ń pọ́n yín lé. Mò ń pọ́n yín lé o.
Ọmọ campus. Èmi ọmọ àparò.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ lè dẹ́rù bẹ̀ mí nínú ilé ọmọ mi. Báwo ni ti ń ṣe?
Ọmọ fúnra pàpàlẹ̀ kí ló dé? Èwo lẹ ẹ bẹ́ẹ̀ ni. Sọ́ọ́ni tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, wàá máa bẹ̀rẹ̀ orúkọ ẹ̀ ò ní dààmú. Ọlọ́run bá
Ọlọ́run ọba ń gbọ́sẹ̀ tí ò bá jẹ́ kí wọ́n sọ kóró lànà ni. Ó yẹ kí n wà yín wálẹ̀.
Gbàgbé ẹ̀ náà, gbàgbé. Wọ́n lọ wọn lèmi àti ẹ.
Ẹ̀yin àti ni.
Èmi àti ẹ.
Ẹni ò máa gbádùn mi à ta ló ráyè gbogbo.
Kọ́láwọlé, ẹjọ́ mọ́mí ẹ̀ ni mo wá fi sùn ẹ̀ o, torí pé wọ́n ní pé kí ni a kì í máa lájá ká pa ajá ẹ̀, torí ẹ̀ ni mo ṣe wá fi ẹjọ́ wọn sùn ẹ̀, kó bá mi kìlọ̀ fún ọ níbi tó ti ń gbọ́, kó bá mi kì wọ́n nílọ̀ gidigidi gan ni.
Ó máa ní Ní láti ní sùúrù. Ẹ́ okun ò kí ń hó ruru ká wá ruru. Jọ ní sùúrù.
Kí ní sùúrù? Kí ní sùúrù àbí? Jọ nítorí Ọlọ́run, ṣé ẹ̀ṣẹ̀ ni wípé mo insist pé kí ọkọ mi kó tẹ̀lé mi lọ sí mọ̀ tí mọ́mí ẹ̀ fi wọ́n accuse mi pé èmi ni mo ṣekú pa ẹ́?
Wo, èmi náà ti sọ fún ẹ pé kò kí ń ṣẹ̀bi ẹ, pé sábàbí lásán ni, and kò ń ṣẹ̀bi ẹ, it's not your fault.
Kò sí problem. Ó wá lọ bá mi kìlọ̀ fún mọ́mí ẹ̀. Wọ́n bá mi kì wọ́n nílọ̀ gidigidi gan, wàá pè wọ́n níbi tán ti ń gbọ́ wípé kó wọ́n á ti ọwọ́ bọ̀ mí lẹ́nu. Tó máa ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa gé wọn jẹ. Mi ìdẹ́ni gé wọn jẹ lásán o, mo máa rí ọwọ́ yẹn bọ́ sílẹ̀ ni. Ta nìyẹn? Wàá bá mi kìlọ̀ fún wọn gidi gan, torí wọ́n wá fi ọwọ́ bọ̀ mí ní ẹnu bí mo ṣe sọ, mo máa gé ọwọ́ yẹn jẹ. Mi ìwà ní gé jẹ lásán, mo máa rí bọ́ sílẹ̀ ni. Ta ni?
Ká díjú.
Mo ń bọ̀.
Ká ṣe bí ẹni kú. Bóyá ó tiẹ̀ rẹ́ ní ṣe dárò wa.
Mọ́mí mi lélẹ̀ ń gbọ́ pẹ̀pẹ̀.
Ta ló ń bá rojọ́ lókè bẹ́ẹ̀?
Mọ́mí mi ìbéèyàn kankan rojọ́.
O ò béèyàn kankan rojọ́. Látẹ̀kan tí mo ti wà nísàlẹ̀, mo tún wá sí òkè yẹn, mo tún wá gbálẹ̀kùn yàrá ẹ̀ báyìí pé ó máa ti gbàgbé mi sísàlẹ̀. Òṣà ń rojọ́ ìṣá ni, kí ló dé? Kí ló dé tí wọ́n ọmọ yìí tó fi rẹ̀ lọ́kàn balẹ̀ náà? Jọ, kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kí ni problem ẹ? Ah, ah, ó mọ irú ìyà tó ní, mo kájú ẹ. Báwo ò kájú ìlú yíya yíyà? Èmi kájú ẹ ní kò tí wọ́n ṣe gbé wá tìmì ní fún wọn. Báwo lọ́n ṣe fẹ́ ní gbígbóná ni àbí ní tútù? Wọ́n á ń kó rẹ̀ lẹ́mìí sókè. Wọ́n ṣe ní obìnrin tó ń wò yẹn, àwọn eléyìí wọ́n múra tán láti gba ẹrù ẹ̀ kán gba gbogbo property ọkọ ẹ̀ kán lé ẹ̀ kúrò nínú bíbá yìí. Àmọ́ kò ṣe lójú ẹ̀mí mi. Bó bá ṣe gbé wá báyìí máa ṣe gbé fún wọn. Àjọ pọ̀, àjọ dán fáwọn méjèèjì ni. Bẹ́ẹ̀ mo sọ, ìwọ ní kó lọ fi ẹ lọ́kàn balẹ̀ o. Sórí hypertension, ó easy láti wọlé síyàn lára o. Tó bá dẹ̀ ti gbà láàyè báyìí, èèyàn máa sìnkú ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rírú ẹ̀. O ti gbọ́ nǹkan tí mo sọ.
Mo ti gbọ́, ẹ ṣé mọ̀, ẹ ṣé mọ̀.
Ọlọ́run ló ṣe.
Bóyá ó tiẹ̀ rẹ́ni tó fẹ́ wá dé.
Yes, ma'am. Yeah.
Ṣé ẹ ti bínú sí mi pé ẹ ti gbọ́ látọ̀dọ̀ mi?
Kò sí problem mọ́. Nǹkan tí mo torí ẹ̀ wá kọ́ nìyẹn. Mọ́mí ọ̀gá lọ wá sọ́fíìsì. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ní henceforth pé a gbọ́dọ̀ fún yín ní any report nípa company mọ́, ní pé àwọn ní ká máa report fún. As a matter of fact, wọ́n pariwo tí wọ́n ń ṣépè gan ni o. Bẹ́ẹ̀ni ma.
Ìyẹn mọ́mí Kọ́lá náà.
Bẹ́ẹ̀ni ma. Wọ́n tiẹ̀ sọ pé bóyá èmi àti yín gan ni àjọ plan láti pa ọmọ àwọn so that a lè take over company. Wọ́n dẹ̀ sọ pé àwọn ready láti take it up legally àti any which way táwọn bá lè gbégbá.
Ah! Ṣé ṣóun ṣé ah.
God.
Okay. Kò sí problem. Mr. Kọ́lá, ẹ ṣé gan. Ẹ̀yin lè máa lọ tí yín. Màá pè yẹn máa ẹ máa gbọ́ látọ̀dọ̀ mi very soon.
All right, ma. All right, ẹ ṣé ma.
Ọ̀rẹ́ mi. Jọ, irú ọ̀rọ̀ òṣì wo ni bọ̀bọ́ yìí sọ lẹ́nu yìí? Ah, ah. Wọ́n ní kó má fún ẹ ní rìpọ́tì mọ́. Pé bóyá ìwà àtòun lẹ́jọ́ pọ́kọ ẹ̀. Ah, ah. Ta ló ń sọrú àgbàlagbà gidi wo ló ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu? Wá, ilá ìyá ọkọ ẹ̀ ó ti ń ga ju onírè lọ o. Tí ọkọ ẹ̀ ti ń pọ̀ jù o. Ẹ́
Torí woman yẹn, kò ṣe pé mi ò mọ nǹkan tí mo lè ṣe, kò ṣe pé mi náà mo jẹ́ èèyàn tó rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mò ń ti ojú Kọ́lá, mò ń fún Kọ́lá lọ́wọ́ ẹ̀ ni. Bọ́n nǹkan tó ń ṣe yìí, wọ́n ti pè ṣoṣo, wọ́n dẹ̀ máa rí ṣoṣo. Wọ́n ti ti ọwọ́ bọ̀ mí lẹ́nu. Mo máa wo, mo máa rẹ́ ìka wọn báyìí, máa bá wọn rẹ́ sílẹ̀. Can you imagine èmi?
Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ pé o fẹ́ rẹ̀ ká sílẹ̀ àbí nǹkan kan, ọ̀rọ̀ ṣoṣo kọ́ ni mò ń bẹ sọ yìí. This is the best time to resume, like go back to the office. Ó ní láti padà sẹ́nu iṣẹ́. Tó bá fún àwọn eléyìí chance, wọ́n máa da gbogbo ẹ̀rú o. Mo ṣe mọ oríṣi táwọn kan ṣe máa ń gbàdúrà pé nílé ayé táwọn wá, àwọn ò gbúdọ̀ bá ìyá ọkọ ńlé ọkọ táwọn lọ.
Because àwọn ìyá ọkọ mi wà báyìí, wọ́n kàn máa frustrate ẹ, wọ́n máa jẹ́ kó máa regret pé kí ló dé tó ṣe marry, kí ló ṣẹlẹ̀, wọn ò tiẹ̀ fún ẹ ní any peace of mind. Ṣé wọn ò mọ̀ nǹkan tó ń go through ni? Ẹ́ tí ẹ̀ dúró ná, ṣé woman yìí ti ń retí kọ́ ọmọ ẹ̀ kú ni? Èmi ò rí bí tí ọmọ èèyàn ti máa kú tó jẹ́ property ló máa jàdù àgbàlagbà. Ah, wo, high time tó máa padà sọ́fíìsì rẹ̀.
Ọ̀rẹ́, mò ń kìlọ̀ fún yín o, mò ń kìlọ̀ fún yín o, kí ló dé gan-an? Ẹ ti ń sún mi kò gírí o, mo máa yín jù padà sí yín o. Kí ló dé náà? Kí ni mo rà nínú gbá yín tí mi sọ?
Ṣé o rí pé lórí burúkú ọmọ ni ẹ́? Ó pa mí lọ́mọ tó tún dẹ́rù bà mí. Òun dún màá rú màá rú mọ́ mi. Ìwọ.
Ṣé èmi Èmi làwọn boys tán dáná sun ọmọ yín.
wàá jẹ́ dẹ́ndẹ́ ìyà. Ìwọ lanu sọ pé wọ́n dáná sun ọmọ mi. Ó lọ dáná sun ọmọ mi. Ah, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn.
Kò sí nǹkan tẹ́ máa Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Máa jọ ẹ́ lójú. Ohun tó gbé mi sáyà ẹ̀yẹn tó ń jẹ́ kẹ́rù èèyàn má bà ẹ́, ẹ̀rù á bà ẹ́. Ẹ̀rù á bà ẹ́, wo lórí burúkú olè ọmọ. Òrà dúró tó wo yín mọ́, olè.
Ṣèbí nǹkan tó ń jọ yín lójú náà nìyẹn.
Olè olóṣì.
Ẹ fẹ́ ràgàbò gbogbo ẹ̀.
Tó bá tún lanu pé mo fẹ́ ràgàbò, tó bá ṣán orí ẹ̀ mọ́lẹ̀, yí àwa gbé ẹ̀ ńlẹ̀ ń bí ni wàá ti pọ̀ ìjẹ́ rẹpẹtẹ.
Ẹ ṣe fèsì wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Olóṣì, olórí burúkú ọmọ.
Ah, kí ló dé? Orí nǹkan tí wọ́n tún wọ gown, wọ́n wọ style. Ah, kí wọ́n máa nírònú ọmọ yín kú tó yẹ kẹ́ wọ black, kẹ́ máa sun ẹkún ẹkún kíkorò ọmọ kan ṣo tẹ́ bí láì nírònú ara Galatia. Ẹ tún wá síbí báyìí, ẹ máa rí. Pápá àwọn boys wọ́n máa nà wèrè sí yín lára.
Wo, gbogbo nǹkan tó bá gbà la máa fún case yìí o. Ṣé bẹ́ẹ̀ mi ni mo gbà ẹ́? Original wéwo lórí.
Mummy, ẹ má worry, mo máa bá yín gba company ọmọ yín, but àwọn odds yẹn wà really against us. Gbogbo document yẹn show wípé àwọn méjèèjì ni wọ́n jọ ní company yẹn. As it is now, lady yẹn ní 70% share out of the company, ọmọ yín ní just 30%.
Ṣé wò mọ̀ pé ó lè làwọn ará bí? Ó lè ní wọ́n ti yíwèé nì. Kí ni ò ṣeé ṣe ń lu yìí? Kàn sọ fún mi, kí ni ò ṣeé ṣe? Orí ẹ̀gbọ́n tó bá possible, wọ́n lè yọ kúrò lórí ẹ̀ kán fi míì sí, á dẹ̀ jórí sí tẹ́lẹ̀. Ibi tí wọ́n ti máa mọ̀ nìyẹn. Èyí ọ̀rẹ́ ẹ̀ ló mú ìwé wá tó ní document lélẹ̀. Ṣé wọ́n náà mọ̀ pé nǹkan wà ń di ẹ̀ tó ń sọ pé òun wà bẹ́ẹ̀ ńgbà tán sáì? Anyway, nǹkan tó máa ṣe ni pé a gbọ́dọ̀ win ní case yẹn ṣá. Mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe, a gbọ́dọ̀ win ni.
Mummy, ẹ má worry, ẹ lọ fọkàn balẹ̀, a máa win case yẹn.
Ok, kò sí wàhálà, ṣùgbọ́n kàn lọ mọ nǹkan kan, tá a bá ti win, ó ń ṣe lọ́ọ̀yà gidi nìyẹn, ó qualify. Àmì àmì àmà win, ó dá mi lójú. All right.
Kí ló sọ pé?
Ah, ìwọ àtọmọ ẹ, ẹ lọ forge document, ẹ tún wá ṣe signature fake. Mo pàlù fún yín, ẹ̀wọ̀n tẹ́ máa ṣe sórí ẹ̀yin àti ọ̀bọ lẹ máa padà jẹ́sẹ̀.
Má sọrú ẹ̀ mọ́, ọmọ mi ló ní property.
Ó lè ní ẹsẹ̀.
Ó lè níwọ náà.
Ó lè ní yín mà.
Ó lè ní ẹ.
Ó lè lọ́mọ yín.
Kí ló dé?
Ó lè lọ́mọ yín.
Kí ló dé? Lọ́gbọ̀n fi yín lẹ̀.
Sorry, mo ti lọ bá government.
Pẹ̀lú lórúkọ kájọ pera lórúkọ.
No, mo ti lọ bá government.
Ẹ kó tó fẹ́ ṣe.
Wọ́n sọ fún mi pé kí n má tiẹ̀ bá yín pariwo pé because when they are going to take their action, Ẹ máa dàbí ẹni tó jẹ́ owó lé ni, wọ́n máa fling yín sọ́dà side.
Gọ́ọ̀mẹ̀ ọ̀rá yé. Ẹjọ́ tó wà wájú gọ́ọ̀mẹ̀ntì kọjá tiẹ̀. Ṣé tiẹ̀ náà máa ríro?
Àwọn èèyàn ti dáwọ́ fún mi, wọ́n ti gbà wọ́n lọ́ọ̀yà fún mi rẹpẹtẹ Pé kí n fi báyìí fà á.
Tó ti ráyè. Mistake nìyẹn. Wọ́n dáwó fún ẹ lórí social media. Wọ́n dáwó okú, owó àrùn, owó òfò, owó àdánù, wọ́n dá fún ẹ, owó ìyẹlẹ́kọ̀ọ́, ìyá onímọ̀ọ́mọ́, ìyá aláta.
Àwọn lọ́ọ̀yà mi ń sìn.
Èmi wà pọ̀ wọ́n láti gbọ́
Wọ́n tó 50.
50?
Yes.
Láwọn lọ́yẹ̀. Ọ̀bẹ rẹ̀ abẹ́ rí nǹkan bí lọ́yà 50, kí ló dé? Ẹ fẹ́ gbalẹ̀ ìjọba ni.
Ẹ afẹ́gbalẹ̀ ni. Property ọmọ mi ni. Tí ẹ gbọ́ mi náà, mo béèrè nǹkan kan láti ìgbà tọmọ yẹn ti kú, ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé ènì pàǹpà tó wọ̀ sọ́rùn àtòrùka ńlá ọwọ́ ẹ̀ tó wọ̀ ǹjọ́ tó ń jáde nǹkan?
Lọ sí mọ́ṣúárì wà bá ń bẹ̀.
Orí kó lè ní.
Aláìlójútì.
Ó lè ní, ó lè.
Jewelries ọmọ kú, odidi ọmọ, ó ń bèrè jewelries tọmọ òun wọ̀ tó máa ń wọ̀ nǹkan. Aláìlójútì ara.
Níbo làwọn bàtà ẹ wà?
Lọ́kọ̀ lọ́kọ̀ lọ́ta.
Àti ṣẹ́ẹ̀tì ẹ̀.
Gbogbo ìwò ohun tó wá dùn mí ní pé òkè ìṣọkùnrin rẹ́pọ̀kùnrin ni wàláì amọ̀rú yín. Àwọn aṣọ ọmọ ẹlẹ́yà máa wọ̀ àti bàtà. Ẹnu kọ́kọ́ sí bàtà ọmọ ẹ̀kọ́ máa mú yán mú yán mú bọ̀ mú yán lọ mú yán bọ̀ mú
Èmi pẹ̀lú ọmọ mi close. Tí bá ìwọ ṣẹ́ẹ̀tì ẹ̀ sórí jíǹsì, kò tí sí tó bá Ìfẹ́ tí mo ní sí ni.
Wàhálà òjò yìí máa wọ̀. Ó yìí máa wọ̀, kò sígbà tó ò ní wọ̀.
Kò sí mi lọ́rùn.
Ó yìí máa lo ara àlòkù ọmọ, ó yìí máa wọ̀ aláìlójútì. Ó bá sọ pé ṣínà ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ gan tó fi ń di ṣòkòtò.
Mo lè lò.
Ó lè nínú tún lọ.
Torí pé mo tiẹ̀ ń wá bí mò ń lọ lójoojúmọ́, òun ló jẹ́ kó fíì pé bóyá kínní. Mo ti wá jókòó pa síbí.
Síbí báyìí, wàhálà tó bá sun bí kò sọ pé ọmọ àlè ni mí. Tí o bá sun bí.
Ọ̀gá o, ilé ọlá ó ti wá délé ariwo báyìí, wọ́n á ń pariwo yéè yéè yéè, ìwọ ló pa, ìwọ kọ́ ló pa. Ó dẹ̀ ní tílé ọlá tó bá ti ń dilé ariwo, táriwo ti wọlé, ó máa dilé àwòrò. Kọ́ ló má jẹ́ kí ilé yìí kó empty very soon, because war ti dé sí. But come to think of it, àbí madam ló pa ọkọ wọn tòótọ́ ni? Ha! Madam ló pa ọ̀gá. Ìyá ọ̀gá, right? Madam ló pa ọ̀gá kó ba lè jogún property. Nurudeen fún ẹ̀ brain tí madam bá gbọ́ ti kú. Ha! Ọjọ́ ẹ̀ mo wà ń bì. Madam jáde báyìí, wọ́n block wọn mọ́tò báyìí. Wọ́n ní, "Ah, madam, ẹ fọ̀gá lẹ̀, ọ̀gá ò fẹ́ lọ." Madam lè mú ọ̀gá báyìí, ó dẹ̀ tàn ọ̀gá lọ báyìí, ó dẹ̀ tàn sẹ́nu kù. Madam kan dẹ̀ padà wálé, ó wá ń sunkún. Ó jọ gàdé, kò jọ gàdé, ó dà pé ó ti ń fẹsẹ̀ méjèèjì báyìí, ó ti fi ń tìrù, ó ti ń fẹsẹ̀ méjèèjì tìrù. Madam ló pa ọ̀gá, madam kọ́ ló pa ọ̀gá, ọ̀gá ṣe kó para wọn ní ṣẹ̀fẹ̀ ń ṣù.
Má bá mi sọ wọn láyé láyé ẹ, má bá mi sọ. Kí ni mo tiẹ̀ ń sọ? Ó ti kú náà. Ṣebí nǹkan tó mú ẹni tó fi ń bá mi sọ nonsense tó ń bá mi sọ yẹn.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Fìrẹ́, má jẹ́ kí n wojú ẹ o. Má rí ìjà mi o.
Jọ, kí ló fẹ́ ṣe fún mi? Ṣó máa nà mí ní àbí kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Is it too much for me to ask? Take things easy with my mom. Sit her down. Have a mother and daughter-in-law conversation with her. Let her see things. That's all I'm asking for.
Ṣé mummy ti ready láti gbọ́rọ̀ ni? Ṣé wọ́n ready láti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ? Láti dé wọn àbá ìjà ni, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣòro nǹkan. À ń pọ̀rọ̀ ẹ lówè. Ó ti ń láàrónú.
Mummy ẹ̀ gangan ni àárò yẹn. Mummy ẹ̀ gangan náà mú àárò yẹn tó dà sí. Ṣé wọ́n pé the last time mo wọ̀n ni? Mo sọ fún ẹ pé kò kìlọ̀ fún mummy ẹ̀ tó pé kí ni? Tó bá ti ọ́ bọ̀ mí lẹ́nu, mo máa gé wọn jẹ.
Ta ni lè ń bá sọ̀rọ̀ báyìí?
Wọ́n dẹ̀ ti mú owó wọn ti kí bọ̀ mí lẹ́nu báyìí. Mo ti ready láti gé wọn jẹ. Mi dẹ̀ ní gé wọn jẹ lásán. Mo máa mú owó yẹn, mo máa jẹ́ báṣubàṣu ni.
Wọn bí ẹ dá. Kápẹ́ńtà ò jẹ́ fẹ́ yín yọ̀ṣọ́. Ó máa tẹ́ o. Àdúrà tí mo dẹ̀ gbà fún ẹ ni pé kó má tẹ̀.
Oh really? Ó tiẹ̀ ti dá. So mummy ẹ̀ ló ń support ń sin àbí?
See, I am not supporting my mom. Mi ò support wọn. But nǹkan tí mo kàn try láti jẹ́ kó yé ẹ ni pé sit my mom down. Have a discussion with her. Let her see things. Kò sábìámọ́ tó máa ṣe tí ò ní hùwà bó ṣe ń hùwà náà. Arọ ọmọ ló ń ta wọ́n náà.
Ṣé mummy tiẹ̀ ṣe bí abiyamọ? Ṣé wọ́n ń ṣe bí abiyamọ àbí wọ́n ń ṣe bí abiagba? Kí ló dé? Ṣé wọ́n ní láti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni? Sórí, èèyàn kì í lọ sí court kó dé kó di ọ̀rẹ́ o. And your mommy has called for fire and she's going to see fire.
See, mumsy mi ò kì í ṣàbí àgbà. Wọn rẹ̀ kì í ṣàbí àmọ́ burúkú. Ìyá tó mọ rírì ọmọ nìyá tèmi.
Yẹ mi sẹ́fù. Ó pè mí.
Fèrè fún mi. Jọta ló ń bá sọ̀rọ̀.
Wọ́n mi ò báyọ̀ kan sọ̀rọ̀ jàre, mo kàn ń think out loud ni.
Ah! O ò báyọ̀ sọ̀rọ̀, o kàn ń think aloud. How? Ah, pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ lókè nsìn, bẹ́ẹ̀ ni pé wà àtẹ̀yàn ní confrontation, bẹ́ẹ̀ ni pé òun bá ọkọ ẹ sọ̀rọ̀ ló lóun think aloud.
Àní mi bẹ́ anybody sọ̀rọ̀ ṣe ara mi ni mò ń bá sọ̀rọ̀. Ah, ṣó ń gbọ́ràn bọ̀rọ̀ ni?
Ara ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Fèrè fún mi, kíní yóò normal mọ́ o. Fèrè fún mi, this thing is not normal. Báwo ló ṣe máa dá sọ̀rọ̀? Fèrè fún mi, Ojú mi dáadáa, ó mọ̀ pé mi ò lè tán ẹ́. Fìrè fún mi, o ti need the help o. Yes, o need the medical attention as soon as possible. O need the mental help. Like, you are not fine. Nǹkan tí ń ṣe ẹ́. O ní ìwọ ń think aloud. Ìwọ tó jẹ́ òun hallucinate, àbí kí ni mo fẹ́ pè? You are just hallucinating. O náà ń think aloud.
Wo Yẹ́misí, mi ò hallucinate, mi ò dẹ̀ ní mental issue. Wọ́n kàn bára mi sọ̀rọ̀ ní onágídí, àtúbọ̀yàn bá ń bẹ sọ̀rọ̀ kó máa gbọ́ràn.
Báwo ló ṣe máa máa bá ẹ sọ̀rọ̀? Báwo ni normal human being ṣe máa máa bá ẹ sọ̀rọ̀? Wo, ṣé kèmí sọ nǹkan fún ẹ? Èmi máa gbé ẹ lọ sí hospital. Yes, I will take you to a hospital. Kó sáré bá mi attend sọ̀rọ̀ ẹ. O need the help mentally.
Jọ.
Your mental state is not stable.
Ṣé ó ń jọ́ láti sọ fún mi pé mo ya wèrè ni?
Yes.
Àbí mo ti ń ya wèrè?
Mi ò try láti sọ fún ẹ. I'm saying it to you. You are running mad.
Ah, ó ti ya wèrè. Orí ẹ ti ń yí, orí ẹ ti burú. Ṣé o rí torí mi mo jẹ́ ẹni tó ti ya wèrè? Ó kọ́ máa rìnrìn olórí burúkú káàkiri. Kí ló wà ní ibà yìí gan? Kí ló wà ní ibà yìí? Ẹjọ́ ẹ̀kọ́ náà mi ni mo dúró sí ibà tí mò ń bẹ̀rù ojú olórí burúkú. Tó bá yẹ wàá gbọ̀nà lẹ́yìn lọ, wọ́n máa wá sí lónìí lè máa rojú lórí.
Ah, ah, Olúwa o. Pẹ̀lẹ́. Ẹ fíre fún mi. Kúnlé àbíamọ, abẹ́ẹ̀rí nǹkan báyìí. Ẹ wo bó tiẹ̀ tó ṣe ń pa ìwé lé mi lórí, bó ṣe ń ranjú tójú ẹ̀ fẹ́ yọbọ́ nínú àìbọ̀. Ah! I need to do something fast, like mi lè máa wo bèbí yẹn ràn nǹkan tí ń ṣe é.
Can I ever forgive myself?
Ah, Mr. Gbenga.
No, ma.
Ẹ ṣé gan. Ẹ dẹ̀ má bínú sí mi pé mò ń gbé yín dìde all the time.
Oh, anytime, ma.
Thanks for your understanding.
Anytime. Yeah, ma.
Mo fẹ́ sọ fún yín pé èmi náà máa resume sí ọ́fíìsì lọ́jọ́ Monday.
Wow. Wow. This is a great news.
Ẹ ṣé gan. And then mo máa like láti ṣe meeting pẹ̀lú all workers, so including all the branch managers.
All right, ma.
Ẹ bá mi send email sí gbogbo wọn, everybody get ready fún mi lọ́jọ́ Monday.
All right, ma.
And any other thing tó bá kùn tí bá ní láì sọ fún yín before then, máa email sí yín.
Okay, ma.
Okay, pè yín lórí fóònù.
All right, ma.
Ẹ ṣé.
All right, ma. Inú wa dùn gidi gan. This is a great news. Nípa máa padà sí ọ́fíìsì, ma. Mo dẹ̀ gbàdúrà pé àsìkò tẹ́ fẹ́ padà yìí ó máa tù wá lára ní company. Ọlọ́run á fún yín lóore ọ̀fẹ́ láti gbé kọjá ibi tí ọ̀gá gbé dé lọ lágbára Ọlọ́run. So ma, ẹ máa release mi so that máa lọ ṣe àwọn proper plans, you understand? So máa sọ fún secretary kó send circulars sí gbogbo branch manager so that Monday we'll be able to welcome you well. And we are so glad to have you back, ma.
Ẹ ṣé gan, mo really All right.
Ọlọ́run ló ṣe, ma. Thank you so much. All right. Okay, nice day.
All right.
Can I ever forgive myself? How do I let go of the pain? How do I free my soul from the guilt? Guilty feelings weighing me down. Hey, weighing me down like heavy chain. My heart is troubled. My heart is troubled. Hey, ojú ro mi. Níbo lolólùfẹ́ mi lọ? Ṣé a ò ní ríra mọ́?
Kọ́láwọlé ọkọ mi, olówó orí mi, ti fẹ́ lọ resume sí ọ́fíìsì ẹ̀ lẹ́yìn. I believe you are following me. Kò máa ṣọ́ mi lọ.
Dúró, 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 má débi kan.
Bàbá wa àti Ọlọ́run wa, God, I am about to step out of this house today. Please guide me, protect me. Don't let any evil befall me. In Jesus' name I pray. Amen.
Dúró, dúró, má rebi kan. Òjò tí ń pagún wa bọ̀ ọjọ́ pẹ́. A ti ń bára wa bọ̀ ó pẹ́. Ṣé májẹ̀mú títí láì ti ẹnu?
Hello, mọ́mì.
Hello.
Ẹ káàsán ma.
Báwo ni o?
Mo wà okay mà. Mo ní sọ fún yín ní mo pẹ́ sọ pé tí bá ti rí ìyàwó ọ̀gá ní ọ́fíìsì kí n jẹ́ kẹ́ mọ̀. Mo ní sọ fún yín pé wọ́n ti wá sọ́fíìsì báyìí. Wọ́n dẹ̀ ń ṣe meeting pẹ̀lú àwọn board kan báyìí báyìí báyìí.
Fìrè ti wá sọ́fíìsì?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ́.
Wọ́n wà ń bẹ̀ ọ́, mo sáré yọ wá sí ẹ̀yìn ọ́fíìsì kí wá sọ fún yín ni mà.
Ọmọ yìí láyà gan ni ṣá. Ṣé mo ní kó má lọ sọ́fíìsì yẹn? Ó dẹ̀ tún láyà ó wá síbẹ̀. Wò ó, ṣé mo dúpẹ́, má worry.
Alright, ẹ jọ̀ọ́ má, ẹ má jẹ́ kó mọ̀ pé mi ni mo sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi o.
Màá pè ẹ́.
Alright, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Fèrè. Ó láyà láyà. Ó lọ sọ́fíìsì yẹn. Ẹni tó bá ní kí náà lè ṣe, a máa ṣe fi hàn. Má jọ́ lójú.
Ìlérí a ò ní ara wa wà dà. Where are you?
Fíre, ó ga o. Ó ga ọ láyà gan-an, mo gbọ́ pé ló lọ sọ́fíìsì, ó tún ṣe board meeting. Kí ni mo sọ fún ẹ pé kó má ṣe mọ́?
Kí lẹ sọ fún mi pé kí n má ṣe kí ni?
Mi sọ fún ẹ pé kí má rí ẹ ń bẹ̀ yẹn, kí má rí ẹ lọ́fíìsì yẹn rárá mọ́.
Right wo gangan lẹ ní lẹ fi rò pé ẹ lè fún mi ní instruction kí n lè follow ẹ?
Ó láyà gan o.
Mo ní o, mo ní ẹ wò yẹ kémi sọ ọkọ fún yín. Kíkéré labẹ́rẹ́ mi kéré, kò kí n ṣe mímì fàdíyẹ yín. Ṣe ti gbọ́? Kò dẹ̀ sí ọ̀kan tẹ máa ṣe fún mi.
Mélòó lára ẹ̀? Èmi, so wọ́n ti ń sọ̀rọ̀ ń sìn. Ah, má worry. Ọmọdé tó bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. Ìyà ló fẹ́ jẹ. Wàá dẹ̀ jẹ àjẹkù ìyà mi, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ má try ẹ.
Ó lè ní ẹ orógún orógún dàbí àti ni.
Ta ni òrógún ológun dẹ̀bi ti àyàtì náà méjèèjì? Ó sọlé ọmọ ẹ, mi ní lo ẹ mọ́, ó sọlé ọmọ ẹ dílé ẹ, ilé ibi tá a fọmọ sí. Ṣó fọmọ ẹ ṣoògùn owó ni?
Kò ìgbà tó bá fi ṣògùn owó. Ó ẹ̀pù ẹ̀.
Bí báwo?
Ó rò pé kó má talikania. Ó wá gbé ọmọ ẹ lọ́wọ́ sókè. Wá rí ìyá yóò sì ya ajá àjàrà bùkà. Ó mọ ẹgbọ́n sọ fún ẹ ní kóòtù pé gbogbo document tán fi wọ̀n ẹ́ pátápátá, ṣé o rí pé gbogbo 70% nínú property ọmọ ẹ, ọmọ mi lónìí.
Báwo lọmọ ẹ ṣe fẹ́ ní tó bá kí n ṣọlẹ̀? Ṣọmọ ẹ ṣàbíamọ́ bí ni?
Kò ní gbó bá.
Ṣé ọmọ ẹ jẹ́ ìyá Kùdùsì àbójẹ́ ìyá ṣe mí lóore?
Mummy.
Ó tiẹ̀ dá tó wá.
Ṣe rí ẹ̀yin mummy méjèèjì, ṣe rí, mo gbọ́ pé àgbọ̀n wà lọ́jà kóró ọmọ tuntun wọ́.
Ṣé wọ́n làgbà?
Ṣé mo pé ẹ̀yin àgbààgbà méjì ń sìn bẹ́ẹ̀ ṣe ń jà sí, ó ti máa jẹ́ pé orí àwọn ọmọ kékeré tó wà lè wọ́. Ọmọ ṣe wo pé ẹ̀yin ìyá méjèèjì yẹn, ó yẹ kẹ́ come together ni kẹ́ find solution sí problem tó wà nílé.
Pause, pause. Ìyá ẹ méjèèjì dà? Èmi ni ìyá ọ̀gá ẹ. O ṣáà mọ̀ pé ọmọ mi ló nílé yìí tó jẹ́ ọ̀gá ẹ. Nígbà tọmọ mi dẹ̀ wà láyé, o mọ bó ṣe ń treat mi.
100%.
So who is this woman?
Ìyá ìyàwó ọ̀gá.
Lásán, ṣé ó bímọ síbí? No, wọ́n ní Benue ni wọ́n ti wá náà because o ò lè mọ culture. Ọmọ ẹ̀ ò bímọ síbí lọ́dọ̀ Yorùbá, tọ́mọ ẹ̀ ò bá ti bímọ síbì kan, tó bá ti kú, tí ọmọ tèmi tó jọ́kùnrin bá kú, lẹ́yìn kí ìyá àyà máa mọ́mọ ìyá lọ ni. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Right now, máa pàṣẹ fún ẹ. Pick ìyá yẹn, kó pick ẹ báyìí, kó dẹ̀ fling ẹ jùnú síta. O etí ẹ di látìgbà tó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Mò ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan gbọ́ràn, ìgbà tó di pé kó pick ẹ, onímà ló bá kó fọ̀tí fún ẹ, etí à gbọ́ràn, kó tó máa wò fófòfó bí olè.
Wo.
Mo ní kó pick ẹ.
Èmi ò dá lábẹ́, mi fẹ́ pa láṣẹ tó bá dẹ̀ bí ẹ̀dá kó má ṣe nǹkan tí mo ní kó ṣe. Tí ọpọlọ tiẹ̀ bá pé, ṣé ọpẹ́ ló lẹ́yìn ọ̀gá méjì lónìí?
Méjì ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá kan ò sí mọ́, ọ̀gá kan yìí wà.
Bẹ́ẹ̀ni.
Kò fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ó fẹ́ ṣẹlẹ́yà.
Kò fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé wọn pé mo gbọ́ pé ìyàwó méjì ló nílé?
Bẹ́ẹ̀, méjì, bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ̀kan wà lẹ́, ẹ̀ẹ̀kan wà ń ta.
Ẹ̀ẹ̀kan wà ń ta, ẹ̀ẹ̀kan wà nílé.
Ó máa ṣẹ̀sín.
Ok, ìbáwọn méjì ló bímọ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Béèrè pé sọmọ tìyá yẹn bímọ.
Nígbà tí ò bá rówó oúnjẹ fílẹ̀, tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀, orí àpé.
Mo ní kó pick èèyàn jáde.
Obìnrin yìí kò ṣúrú gudu báyìí, kò ṣú báyìí, kò ṣú báyìí, kò tú kò jù sí títì.
Pick and gbé. Ṣe rí, mo ń gbọ́ two things, mo ń gbọ́ pick, mo ń gbọ́ ṣùgùdù. Ó fi ń jẹ́ kí brain mi máa.
Ṣọ́dà kórìí ẹ yí dànù. Ó yẹ kọ́ mọ́ gbé.
Mo wá láti wá make peace ni.
Peace máa pa ẹ́. Mo ní kó gbé èèyàn. Gbé. Kí ló dé tó ṣọwọ́ bíi goalkeeper? Ó ya wèrè.
Ẹ o fẹ́ máa block mi, ọmọ mi ò sí láyé, o fẹ́ lù mí.
Ọkùnrin ló.
Àwọn tó ń gbèjà, àwọn tó wà pẹ̀lú nìyẹn.
Mo mà tọkùnrin.
Ó ti da bẹ́ẹ̀, ó ṣẹlẹ́yà, ó ṣẹlẹ́yà. Ọ̀gbẹ́ni, sórí gbogbo ògùn tẹ́lẹ̀ sínú ilé tẹ̀lé káyà ọmọ ọ̀dọ̀ àti ìgáàgì. Èmi bò gùn ẹjẹ́ lé ni o. Wàá bọ̀ ta o. Wọ́n gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ gbà fọ́mọ mi ra lé. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n jọ sílé ládùúgbò. Èmi ò gbọ́ rí o. Níbi tí ìyàwó ìyá ìyàwó ti ń takú sílé ọmọ èèyàn. Ẹ wá gbà mí lọ́wọ́ ẹ o, ọmọ ẹ ò bímọ o. Mr. Godwin, you come for house for me that day. Please don't look at the window. Come, come, come and help me.
Jídé.
Ọ̀rẹ́ mi.
Ṣé bí wàá ṣe máa wòran tí gbogbo nǹkan fi máa bàjẹ́ lélẹ̀? You are my friend. Kò rẹ̀ sí nǹkan tí mo ṣe tó mọ̀ sí tàbí tó ṣẹ̀yìn ẹ̀.
Ọ̀rẹ́ mi, má bínú. I've not been around. Mo travel. Bí mo ṣe dé lánàá, òun ni mo rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Má jẹ́ kí gbogbo nǹkan tí mo fi sílẹ̀ bàjẹ́.
Má worry. Gbogbo bó o ṣe fẹ́ gẹ́lẹ́, òun ni màá ṣe ṣe. But ọ̀rẹ́ mi, mo miss ẹ o. Mo miss ẹ gidi gan.
I miss you too. I miss all our doings, clubbing, business, travels. I miss all of them.
Ọ̀rẹ́ mi, mi ò kò lè yọ wágo sẹ́yìn ni. I cannot turn back the hands of time. Bó ṣe wù mí, òun ni kí ká padà sí gbogbo bá ṣe ń ṣe tẹ́lẹ̀. But it's quite unfortunate.
Me too. But God knows best.
Kọ́láwọlé. Àṣẹ alánimọ̀lá. Ó bá la ṣe jọ reality. Kọ́láwọlé ń try láti communicate pẹ̀lú mi rè o. Okay. Ọ̀rẹ́ mi, máa worry, máa ṣe nǹkan tó yẹ kí n ṣe. Mo ní láti address matter yìí nìyẹn o. I need to address it fast. Ọmọ ọ̀rẹ́ mi.
Jídé, irọ́sẹ̀, mi ò ní nǹkan tí mo fẹ́ bá àwọn people yẹn ṣe. All I'm after is just let me take what rightfully belongs to my son and just carry on.
Mummy, ẹ ṣe sùúrù. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé òkun òun rúru ká wà rúru. Ok, ẹ mọ nǹkan tá a máa ṣe. Ó máa wù mí kẹ́ wá sílé Kọ́láwọlé lọ́la.
Ah, Jídé, mo máa respect ẹ gan-an.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So we just sort out all these issues once and for all. Gbogbo ohun tó pamọ́ kedere la máa rí lọ́la. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Anyway, màá yọjú. O ṣáà ní lajú lẹ̀ kí nǹkan ọ̀rẹ́ ẹ̀ parẹ́ lójú ẹ̀mí ẹ̀. Ṣé tóun bá sọnù ń sìn kí gbogbo nǹkan ní ẹ̀ náà tó sọnù pẹ̀lú ni?
Ah ah, mummy, kò possible. Ọ̀rẹ́ mi ní Kọ́láwọlé. Mi ò dẹ̀ lè wà ń bí kí gbogbo nǹkan tó fọjú ayé ẹ̀ ṣe bàjẹ́, kò ṣeé ṣe. Ó dẹ̀ kẹ́ mọ̀ kí mi ò lè gbàbọ̀dé fún yín.
Mo believe ẹ, mo believe ẹ, torí mo mọ bí ìwà àti ẹ ṣe jẹ́, tẹ close tó jẹ́ wọléwọ̀de, bí ọmọ mi ni wọ́gbọ́n ṣe jẹ́. Jọ̀ọ́ má lajúlẹ̀ kí ìbànújẹ́ dé bá mi o. Èyí tó ti ṣe mí yẹn tó. Gbogbo nǹkan ní ọmọ mi, bá mi dúró tì wọ́n ká gba nǹkan wa ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mọ́, ẹ máa pẹ́ fún wa ma.
Á dáa fún ẹ, ó ṣé ọkọ mi, ó ṣé, mo dúpẹ́ o.
Thank you very much, ma.
All right, ó dàbọ̀. Okay.
Firstly, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody tí mo pè yín. Ẹ̀yin mummy wa méjèèjì, ẹ ṣé gan, mo dúpẹ́.
Àgbà yín á dalẹ̀. Ẹ ṣé gan tí mo pè yín tẹ́ dáhùn.
Jídé.
Ma.
Bí tó dé yẹn, bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ fọpọlọ sí gbogbo ohun tó bá fẹ́ sọ ń bì báyìí. Ṣùgbọ́n pé tí ò bá jẹ́ pé wọ ni mo fún lọ́wọ́, kò sí tí mò ń ṣe lórí ìjókòó yìí o. Màá ti ní kán wá pa gbogbo wọn dànù, kán wọ́ wọn síta, mi lẹ́jọ́ wẹ́wẹ́ tí n fẹ́ rù.
Òrí ẹni tó lọ́wọ́ òun rántí ẹni tó lákùrẹ́ lọ́wọ́ ṣèbọ́wọ̀ nìwọ ní lọ́wọ́ ibi tí mo wá lákùrẹ́ lọ́wọ́ ńkọ́. Wọ́n for your information, 13 rú ò lè gbé mi sáré. Ṣèbá àwọn ọmọ gáràjì wọ́n máa lọ kọ́, èmi ò ní kọ́ ọmọ gáràjì.
Wàhálà wọ́n á dàbọ̀ bò yín.
Yọ fún ẹ, yọ fún ẹ, yọ fún ẹ, yọ fún ẹ, wọ́n máa yọ fún ẹ délẹ̀ ní.
Kò sí wàhálà.
Dáradára.
Ṣé ò ń gbọ́?
Má sọ̀rọ̀ ọmọ gidi, Ọlọ́run pa gbogbo ọ̀rọ̀ ọmọ ẹlẹ́nu.
Kí quiet, irú lọ́ọ̀yà olóṣìwò rèé.
Ṣe rí mọ́mí, gbogbo ọ̀rọ̀ tẹ́tẹ́ à ń fà yìí gan-an, ẹ máa ní láti ṣe sùúrù o, because ṣe rí document ẹ̀ ń sọ gan wípé kì í ṣe original, pé kì í ṣe legit. Mọ́mí, ẹ má bínú o, original ni o. Kọ́láwọlé, má jẹ́ ntàn ẹ́, tí fèrè fún bá jẹ́ àbúrò mi, nǹkan tó fẹ́ ṣe yẹn, mi ò lè gbà á láàyè láìláì pé kò ṣe o.
She's my fiancée, my wife to be. So tí o bá dẹ̀ ń ṣe pé ó trust me àbó love me, kò ní gbà láti invest nínú idea mi now.
Ọ̀rọ̀ trust kọ́ là ń sọ ẹ̀kọ́ Kọ́láwọlé, trust ni wọ́n kàn ló kàn ṣáà lanu sọ báyẹn lọ́mọ tó ò tí ì fẹ́, ó ò tí ì tó ka sí lọ́wọ́, ó wá fẹ́ ṣe irú nǹkan tó fẹ́ ṣe yẹn. Ah, ah, ó fẹ́ kówó lé ẹ lọ́wọ́ ní sùúrù, tí nǹkan bá lọ ṣe, tó bá lọ ṣe ńkọ́?
Maybe I should make you understand.
Má ti jẹ́ understanding kankan, tó bá lọ kú ńkọ́? Ọlọ́run ní jẹ́ o, Ọlọ́run ní jẹ́ o. Àbó kówó lé ẹ lọ́wọ́ lẹ́yìn ìgbà tó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn tán, ìwọ wá sá lọ, ó wá lóò ṣe mọ́.
See, she's not losing anything. Maybe I should explain things to you. This is it. She's going to be registering the company in her own name. The CAC, everything. So, ó kàn máa forúkọ tèmi sí as the co-owner of the company. Yeah.
Okay, that's on a good note. Ìyẹn wà okay. Ọmọ yẹn smart no. Gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí náà, kò sí bàbá ńlá yẹn tó máa mọ̀ pé ìwọ kọ́ ni rightful owner company. Kò sẹ́ni tó fẹ́ mọ̀. And I will just tell you pé inú mi dùn, at least this your dream coming to reality. Nǹkan tá a fẹ́ náà ni.
Of course, of course. You know, I've always been wanting to do this.
Kọ́láwọlé.
So, and if I don't jump on this, that means I am stupid.
Kọ́láwọlé.
Yeah.
I'm in full support. Jump on this. Jump on it.
Jídé! You do this one ooo.
Káàbọ̀.
You do this one ooo.
Kú ọ̀rọ̀ ọmọ. Ọ̀rọ̀ ayé kó lè dùn mí. Sórí kò sígbà wo ó máa ẹ̀pù yọ ọkọ ẹ o. Ẹ bá ra wọn piano. Torí àwọn pé bí ọkọ ọkùnrin kan náà bí ọmọ ẹ ṣe kú lójọ́sí nìyẹn. Ṣó ti yé sìn? Òun náà orin ló bẹ̀rẹ̀ sí ní kọ. Kódà ó ṣe record. Òun náà yìí máa ṣe record bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Ẹ bá ra piano kó lè tètè yá kíákíá kíákíá. Torí ẹni tó à ń sọ yìí náà nígbà náà, ó ní lẹ́yìn tó ọmọ òun kú tán lòun di star, àwọn ọmọ kan lè di star báyìí. Ṣọwọ́rí wo ò lè di star?
Ẹ wàá de mọ́lẹ̀ ni.
Èmi màá ti pa. Ògo tó ń gbógo mi ni màá ṣe fún ẹ. Wo fi fún mi. Ṣé lóòótọ́ ló ṣe gbogbo nǹkan tó sọ yìí? Ìwọ ń kó owó fún ọkùnrin. Ọ̀rẹ́ mi yẹ́ ẹ lẹ̀, o ò lè kówó fún mi.
Ìyá ẹ bí nà orí bóyá ń ké.
Adúpẹ́ lọ́dọ̀ lébì náà ni mí, mo dẹ̀ láìkẹ́ bẹ́ẹ̀.
Mo sì mọ̀ pé nǹkan tẹ́ máa sọ náà nìyẹn tí mi ṣe sọ fún yín.
Àbọ̀ sàbìtú àbọ̀kọ kú. Ẹjọ́ ọkọ náà wàá dà sí o. Ó dẹ̀ ní pé ìyá ọkọ ẹ ganu ṣíọ̀sì ni. Ó ganu báyìí. Ó mọ àwọn ìyá òfò, àwọn ìyá tẹ́ pé wọ́n máa lé ọmọ oníṣòkòtò mú kiri gbogbo ìtàn ẹ̀ ní mo gbọ́. Wọ́n ní gbogbo tó bá ti gbà lọ́wọ́ ọmọ ẹ̀ báyìí bí kò máa lọ patí. Gbogbo aṣọ ẹbí tí ò kán lọ́wọ́, tí ò kán lẹ́sẹ̀ ló máa ra kiri. Ẹ rí tó ró gẹ́gẹ́ tó ró
Ẹlẹ́dẹ́jà ní tí ò bá jẹ́ olóòṣì èèyàn ní yín. Ìjọ tó ti mọ́mọ wálé, tó ti mọ́mọ òṣì tó bí wálé, tí mo ní bona ilé àwọn ẹbí ẹ̀ tó lápapá ròdù, mo sọ pé ọmọ ìsàlẹ̀ kò ń fọmọ àpapá ròdù, ìran àwọn wèrè ni wọ́n. Ṣó tán?
Ọ̀rọ̀ ti pẹ́ ní gẹ̀ẹ́sì tí mo sọ pé jọ eré àwọn lọ́bì ìyá ọkọ ẹ̀ sí torí àwọn ọmọ Òṣòdì lẹ́kọ̀ọ́ ni. Kí ni mo sọ fẹ́? Mo ní wèrè ló pọ̀ nù wọn. Ṣé mi ò sọ fún ẹ? Ara wèrè.
Wèrè yẹn gan ló máa
Wo Jídé, ojú òní tiẹ̀.
Ṣàánú ọ̀rẹ́ ẹ, mú ìyá ẹ lọ sá Abẹ́òkúta. Ọ̀rọ̀ ni ẹ má jọ pẹ́kọ́ ẹ̀sẹ̀ máa gba lábẹ́rẹ́.
Kan so ẹ mọ́lẹ̀.
Wọ́n máa ti fún bí abẹ́rẹ́ bíi márùn-ún, máa fún sáfítíkẹ́ẹ̀tì ni.
Ó ti dà. Jíde, sórí òkú ọ̀run ẹlẹ́dàá fún ẹ. Ṣọlá ti pé ṣe lọ́mọ mi máa pè mí báyìí pé Jíde ń bọ̀ o, àmàlà gbígbóná pẹ̀lú ewédú kí n sògúnfe, wàá máa wàá jẹ báyìí, wàá máa làágùn yọ̀bọ̀, wàá máa sọ mi pé mọ́mì, ọbẹ̀ yín dùn. Òkú ọ̀run máa lọ́ ẹ lọ́rùn. Mo ti gbọ́ pé ṣe ló ń lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀ wẹ́dọ̀.
Mom, in actual fact, ẹ lose o, kì í ṣe pé ẹ lose totally o.
Jíde, o ti gbàbọ̀dì full full.
Ẹ ṣe ní 30% nínú òun ní seven fún mi.
Kò ní gbà ṣíńgbà.
Ó dà pé màmá yín ní psycho.
Ṣíńgbà kò ní gbà, máa bẹ́ẹ̀ lọ tán bí owó.
Èmi kò tẹ̀ tán fún ẹ.
Sẹ́mi àti ẹ Bàbá máa tẹ̀ sójú ẹ.
Nínú ilé yìí.
Èmi á tẹ̀ sójú ẹ ni. Ọlọ́run bá ń gbọ́. Màá fi ọwọ́ ru ọpọlọ ẹ papọ̀ báyìí, màá túìsì ọpọlọ ẹ, màá túìsì ọpọlọ ẹ, á dò fìfo.
Àlórí ẹ máa pé.
Èmi ni lọ́ọ̀yà tó wà ń bẹ̀ nígbà tó sign àwọn document yẹn. Ma, àwọn document yẹn, they were duly signed in front of a judge. N tó túmọ̀ sí pé ó ní ọwọ́ òfin nínú. So as from now on, ẹ lẹ́tọ̀ọ́ láti máa gba 30% nínú properties.
Wo bí lọ́ọ̀yà òfò, ọwọ́ òfin Ọlọ́run máa àrá máa bá mi gé bí ọba yìí. Gbogbo yín tẹ́ fẹ́ jèrè ọmọ mi, màá pe àrá ọ̀run.
Àdàbí tó bá jẹ́ ìyá gidi.
Gbogbo yín kúrò ní
Àdàbí tó bá jẹ́ ìyá gidi tí ò bá ń ṣe ìyá àṣetánì.
Ó lè ní olè.
Ìyá Gánú sí.
Abájọ.
Gánú sí mọ́dà.
Abájọ tí ìyá yín kágbádá sọ́rùn wá bí lójoojúmọ́.
Gánú sí mọ́dà.
Ọkọ̀ ẹ ti balẹ̀, ẹ ti máa tẹ́ bá dé.
Wọ́n náà ló ṣe kọ́tí ṣòkòtò àti tọ́ọ̀pù.
Lọ́yà, orí conspiracy tó go on. Ìgbà tó ti kàngò òṣì sójú, tó ti bọ́ kóòtù ẹlẹ́nu mọ́tò, mo ti mọ̀ pé ò lè sèso rè. You know how much I paid? Do you know how much I paid?
Mọ́mì, ọ̀rọ̀ òfin ni.
Ṣájà ń bè ní ẹ.
Ẹ jẹ́ ká follow ẹ̀ duly, ẹ jọ̀ọ́.
Ẹ ọ̀rọ̀ kí ni?
Ọ̀rọ̀ òfin ni mà.
Ogun kill the òfin and kill you.
Fèrè fèrè fún mi. Ah, ṣé lẹ́nu sin tí mo sáré gòkè pé kí n lọ freshen up, kí n dẹ̀ change sáṣọ pé ká lọ sí mall, ló ti ya sáré sùn lọ?
Babe, so mo ń sùn látàárọ̀ ni àbẹ́?
Of course, ó ń sùn ní now. Ah, but babe, ó bàjẹ́ oorun gan o. Ah, tí ó ti ju 30 minutes lọ sí mo gòkè, ó dẹ̀ ti sùn lọ tó yìí.
Ní sùúrù, ṣe àti lọ sí mall?
Nah, àti lọ sí mall bíi tiwa no, àti lọ sí mall, àṣẹfẹ́ máa lọ ni.
Àìṣe fẹ́ máa lọ ní àbẹ́? Ok, kò sí wàhálà.
Kí ló ṣẹlẹ̀, babe? Wait, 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 what's going on?
Just sit down. Baby.
What?
Àti lọ sí mall.
Baby, what's going on? I don't understand. Ah, oh yeah now.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bó sọ pé ò lọ sí mall mọ́ àbẹ́?
Mo sọ fún ẹ pé kò ṣe mí bíi pé kí n jáde, but ó dẹ̀ insist, and since I don't have a choice than to follow you, then let's go.
Ah no, o ti ní choice báyìí. Mi ò dẹ̀ insist mọ́. Wà wá jókòó bóyá jókòó yẹn, wà máa wo TV. Ìsídà kó wo bọ́ọ̀ or kó wo film. Tí o bá fẹ́ wo film, kó lọ sókè, o lè máa tẹ fóònù ẹ̀, o lè máa bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Jẹ́ kí n sáré lọ, mi ì ní pẹ́ rárá, few minutes, mo ti dé.
Are you serious right now?
Baby, don't worry, where's the car key? Baby, jẹ́ kí n sáré pick car key lókè. Má worry.
Ìyàwó mi àti àrà oríṣiríṣi tó ṣàkànwọ́ ẹ̀.
Máa mú ọtí lé nìṣá ìfẹ́ mọ̀. Máa mú ṣíọ̀. Ah, èmi.
Mo ti ready ni à.
Irọ́, ewu ẹ̀ ló pè mí pé kí wọ́n á bóun.
Ibo ló wá dà báyìí?
Mo kàn fẹ́ block ẹ̀ junction yẹn, a kàn fẹ́ sọ one or two ni.
Ṣé o rò pé mi ì rí ẹ? Òun yọ, òun yọ, òun yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bí olóńgbò tó fẹ́ lọ jí nǹkan jẹ. O rò pé mi ì rí ẹ nígbà tó ń yọ tó jáde.
Ah, báwo ṣe máa sá fún yọ fún ìyàwó mi? Ah, ókè tí bá yọ lọ, ṣé mi ní súnlé padà ni?
Anyway, mú oúnjẹ.
Ah, my bad. Ó yẹ kí n ti sọ fún ẹ pé Elijah pè mí pé ọ̀rọ̀ tá a jọ sọ o, òun fẹ́ send owó pé ó wá ní app òun ò ṣí.
Kò yé mi, èwo nu wọn?
Elijah kan náà, ah, tá jọ lọ sí Èkìtì State University.
Tó kẹtàn tó kẹtàn báyìí. Òun ló fẹ́ send owó sí ẹ.
Ó fẹ́ send owó sí, ah, ṣo mọ bíi tèmi a sọ̀rọ̀ to some length pé ah, báyìí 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 báyìí, ó dẹ̀ ní à òun ní àwọn nǹkan kan tóun fẹ́ ṣe o, pé ó yá, má worry, ó ti dán o, máa send owó. Àárọ̀ ìgbọ́n ti ní kí n send fún ẹ ló message mi kí n send account number.
Elijah fẹ́ send ẹ. Ok, nígbà wo ìgbà wo ká máa
Ṣebí after 8 la wà fún mi di 10, kò wá sí bí app ṣe fẹ́ ya wèrè tó, ó máa ṣí 10.
Bàbá kejì.
Ìfẹ́ mi.
Akànní.
Ìdán mi.
Akànní mi. 10 o'clock. Àbí?
App máa ṣí 10 ni.
10 ni kí n fún ẹ dì. Ṣé wọn pé mò ń sá ẹ̀, mò ń èlé ẹ̀, mò ń èlé ẹ̀, mò ń ṣe bí kíní báyìí sìn. Akànní, tí mi ò bá rí owó yẹn ní aago 10, Akànní ẹ̀ máa di nǹkan mi o.
Má jẹ́ kó di nǹkan mi, kí là ń gbé kí là jù àbà. Ṣé mo ti sọ fún ẹ pé ilẹ̀ tí mo rí kò wá débẹ̀ kó rí pé ilẹ̀ ti ṣú.
Kí owó wọlé ní 10 o'clock kí n lọ stock nílé. Kò sóúnjẹ kankan nílé. O lè wá jẹ́ kí n wá gbẹ òun, mo ti ń gbẹ tí mo ti ń gbẹ lọ́rùn yìí. Gbogbo ọ̀run ló ti gbẹ yìí.
Má worry. Má gbọ́, tí n bá ti sórí epo gan sínú mọ́tò, ewa ló fẹ́ rí epo sí mọ́tò.
Wá bí ṣé ìwà yìí ni ó fẹ́ fún mi lówó àbí Elijah?
Ah, my bad, Elijah. Jẹ́ sọ òwe Yorùbá kan fún ẹ̀fẹ́ mi. Wọ́n ní inú ilé ẹni láti ń jèkúté onídùú.
Jọjọjọ fi yẹn lẹ̀ ń tánà wà báyìí. Owó wọlé lè mi mọ̀, owó ni mo mọ̀.
Má ṣì bẹ́ẹ̀.
Ok, mo ti gbọ́.
Ó máa máa bọ́kọ ẹ láṣìírí ni.
Wọ́n máa ta tó bá ti send owó màá náà gì ẹ̀ yóò ọ̀gì nìkan ló mọ̀, kò mọ̀ jù yẹn lọ.
Owó iná ni.
Owó ni owó.
Owó iná ni.
Ṣáà send owó sí mi 10 o'clock. Ọ̀gbọ́dọ̀ kọjá ìjọ ìṣẹ́jú kan o.
Ẹ̀rí wọn ti sọ̀rọ̀ orin yẹn gan lélẹ́yìí.
Ibi abájá èdè.
Voice tẹ̀ ẹ́ ṣe wọlé.
Ayé àmọ̀ pa jẹun. Máa gbádùn kò ní àfi bí ìrànú ṣúgà. Bá ti mú ilé kan one crate ní one crate yẹn báyìí. Màá lọ fi ẹlẹ́rìndòdò tútù kan lé wọn ní mọ̀ pé mo mọ tí ń lé. Èmi kà.
O ṣé, o ṣé, o ṣé, mo ti ń lọ bẹ̀ báyìí. Èmi náà mo ebi ní mò ń fúnra. Ìgbà tó ti kúrò ní tó ti ń yọ yẹn, tó ti rọra yọ kí n tó ka yẹn, ó yẹ kí n sì mọ̀ pé rọ́ ló ń pa. Aago 10 ẹ̀ ò tí lù látàárọ̀. Má worry, má worry, àwọn ọmọ mi wèrè mò ń lọ ṣe fún bẹ́ẹ̀. Ìwọ má worry tiẹ̀, má wò ó tiẹ̀, wà á délé gbọ́. O ṣé, o ṣé. Láti àtẹ̀kan aago 10 aṣú ẹ̀ ní tó ṣó ní. Àwọn sọ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀, wọ́n ọmọkùnrin yìí. Ìwọ wà bí báyìí, ọmọkùnrin, ó mú ọtí, ó mú ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún. Èmi wà ní o fún mi ní owó oúnjẹ, àbí? Ó wá sí pé wá, ó wá mú sìgá oníburúkú, ó lè ṣí mú lọ. Wọ́n máa mú sìgá, wọ́n máa mú ọtí, ò ní fún èmi lówó oúnjẹ lé.
Bí ìgbà tó pa mí lọ́mọ lóṣù.
Ẹ́ sìgá lọ́mọ ẹ, sìgá ni ọmọ ìwọ ọkùnrin yìí.
Bí ọmọ onísìgá ti láìta 5 and 6 ni wọ́n.
Àwọn ọmọ wà ní wọn ò tí ì jẹun, wọ́n mu sìgá, onísìgá ni ọmọ ẹ.
My bad, má bínú. Sórí gbogbo ilé tó wù ẹ́, ó lè máa pé one crate. Tó bá pé one crate yẹn, ibi ìhà customer mi lọ máa padà fún wọn lórí báyìí.
Ó gba àwìn, kò sí wàhálà, ó yá. Dìde báyẹn báyẹn báyẹn, dìde. Ọ̀dọ̀ oní rice wà lọ gbà àwìn yẹn, ọ̀dọ̀ ẹlẹ́wà wà lọ gbà àwìn, ọ̀dọ̀ oní iṣu, òróró, epo wà lọ gbà àwìn. Tó bá ti ṣe àníjà, ó yá.
Fàbà ọkùnrin kì í tọ̀ lóbìnrin lọ.
Dìde, ọkùnrin ò tẹ̀léyàn gbà àwìn.
Ó dà, tó bá débẹ̀ dárúkọ mi fún un. Wọ́n máa fún ẹ ní
Orúkọ ẹ jẹ́ Tinubu àbí?
Ó yá, lọ sọ́dọ̀ ọmọ Ìgbò ní street, sọ pé Àkànní ikọ̀ Alanti.
Sórí dìde bẹ́ẹ̀ mọ̀ ń sọ yẹn wọ́n. Ó tún fún un sílẹ̀ pé ọtí sílẹ̀ wá wá tẹ̀lé mi sí kó wá lọ gbà tó ló gbà. Tẹ̀lé mi sí kó wá lọ gbà wá lọ gbà tó sọ pé ó gbà. Níbo ló lọ wọ á bàtà lọ? Wọ́n ṣe mẹ́nu kú lọ lọ kó tiẹ̀ kú ó yá ó sàn ju kó má lè mówó lẹ̀ lọ. Wà gbọ́ wà gbọ́ lọ wà gbọ́. Ẹ̀yin tí ọlọ́tí ẹkúṣẹ́ o, ṣẹgbọ́n ọkọ mi á wá síbi bẹ̀yìn á rọ́ lọ́tí yó kò ní mọ̀nà lé mọ́ àbí ẹkúṣẹ́.
Tí mo fokùn fọkàn yín wá bíbá yìí.
Ṣé fokùn fa wá?
Ọtí tọ́ra àti wọ́n ti sọ̀rọ̀ ẹ jẹ́ kó bínú lọ báyìí. Ṣé ilé fẹ́ sọ wọn ọtí tọ́ra?
Ẹ jọ nígbà tó dé
Ṣé kọ́sọ́mà àtẹ̀yìn wọlé ṣé ìké ṣe tó ní pẹ́ fún abọ́kọ yín?
Wọ́n ò lè kí yín, mo gbéjà wá ní ẹ̀yin ò ṣe gbé padà.
Ọkọ iṣu ọkọ yín ọ̀sẹ̀ Ẹ̀yin lẹ máa sanwó yìí o, ẹ̀yin lẹ kọ́kẹ́ máa sanwó. Ṣé pé mo lè ró mi gbà?
Kí wọ́n àtẹ̀ṣe
Ẹ̀yin lẹ máa ẹ̀yin ṣe wọ́n kọ́ yín ni.
Ṣe bẹ́yìn.
Gbàtẹ́yìn wá ní gbàtẹ́yìn débi bàṣẹ́ ìsọ fún mi pé tí wọ́n bá yàn. Àtẹ̀yìn bá tó pẹ́ pè mí sẹ́yìn pé tí wọ́n ẹ gbàtà ó tó ẹ̀yin lẹ máa sanwó ọkọ ẹ̀ tí sálọ sẹ́yìn máa sanwó. Ẹ máa ẹ fún mi lọ́mi jọ. Ọba fún mi lọ́mi kó tó kó rẹ̀ lẹ́yìn. Fún mi fún ìjọ. Ọba kó máa bàjẹ́ nìyẹn. Ọba bàjẹ́ nìyẹn. Ẹ fún mi lọ́wọ́ mi lọ́mi kókó. Wà á fún mi lọ́wọ́ mi kó tó lọ́ bẹ̀ lẹ́yìn. Wọ́n bá bàtà àwọn ọlọ́pàá fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi jọ.
Wèrè wo nìyẹn náà?
Ẹ mọ nǹkan tẹ́ ń wà ní.
Ṣojú yín ti fọ́ ni? Ṣé ẹ rí pé ẹ hit mọ́tò mi ni? Ẹ lè tún bú mi.
Èmi lèmi yìí tí mọ́tò kí ló tó rí yàn pé. Olóbùkún ló park mọ́tò báyìí náà. Wèrè wo lélẹ̀ tó mọ mọ́tò wà tó park mọ́tò báyìí? Wèrè wo ló park mọ́tò báyìí?
Mr. Man, ṣojú ẹ fọ́ ni? No, ṣé ẹ rí nǹkan tẹ́ ń wà ní? Ṣé ẹ rí pé ti kọlu mọ́tò mi ni?
Mo kọlu mọ́tò.
Ẹ kọlu mọ́tò mi náà.
Wo park mọ́tò yẹn dáadáa náà. Ṣé bó ṣe yẹ kó park mọ́tò ló park mọ́tò yẹn? Ó park ẹ̀ dáadáa.
Sórí yín pé ṣá.
Èmi fẹ́ wọlé báyìí. Ó dẹ̀ lọ gbédìí síbi tí mo wà tó yẹ kí n wọlé sí.
Ó dà kórí yín ó pè. Ó dà pọ́ títí mú ń pa ẹ́. Because torí ẹ bá pé ní òní máa bá mi sọ̀rọ̀ báyìí. Ó kọlu mọ́tò, mo sọ pé ó kọlu mọ́tò, wọ́n sọ pé mi ò park dá pé mo gbèdì. Ibo ni mi ò bá gbèdì sí? No, ibo ni mi ò bá gbèdì sí?
My bad, ọtí tí mo máa.
Ọtí ń pa ẹ́ náà. Ẹ máa mọ tí ẹ máa drive. Ẹ̀yin torí yóò pé yìí, you don't know anything about rules of driving.
Ṣó ti tójọ́ tán? Mo ti gbọ́ sílẹ̀. Ó dẹ̀ ní ṣe dáadáa.
Ó ní ṣe dáadáa. Ó ní ṣoríire. Kò ní dà fún ẹ, ò ní jèrè. Kí ni mí ní gbogbo eléyìí náà? Ó kọlu mọ́tò mi. Instead of you to be apologizing to me, you are here telling me nonsense. We don't fún any driver's license.
Kí n bẹ̀ torí pé o wa mọ́tò dáadáa bó ṣe yẹ kó wa mọ́tò bẹ́ẹ̀ tó ń làkàyè.
Ta ni o wa mọ́tò dáadáa nú èmi àti ẹ? Do you know the rules of driving at all? Mo ń bí ẹ ṣe ọmọ rules tó ṣe ọmọ sí driving school.
Daddy ẹ ló fún mi driver license.
Orí ẹ ti dàrú.
Orí ẹ ti dàrú.
Orí ẹ ti dàrú. Torí ẹ tó gbogbo wájú mi jọ.
Ó ti yé mi.
Ẹ ṣe bí etí ọlọpọlọ.
Ẹ má bínú, ẹ má bínú, ó ti yé mi. Tẹ bá wo mọ́tò yẹn dáadáa, ẹ máa rí pé mi ni mo kọlù.
Ẹ wo nǹkan tẹ ṣe ń sìn.
Ẹ má bínú bàbá mi, ẹ má bínú.
Idiot.
Ẹ ṣé.
Bombastic element.
God bless you.
Babu.
Ẹ ṣé sà.
Ẹ̀mí wẹ̀ akọni ọkọ akọni ikọ̀ aláǹtí àlà.
Bọ́bọ́ à ilẹ̀ ń kọjú lọ nìkan o. Máa.
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo ò tí ì ra ètò tí bá rẹ̀ ètò ẹ̀ kò máa. Ó sọ tí mi nù. Mo bọ̀, dúró, dúró, èmi. Bring it. Bring your hands. Bring your.
Bọ́bọ́ yìí máa ṣe ooo mo lè gbàdúrà tó kún un lé tàyè fún ọ ní bring it.
Madam, ẹ kíra yín kú oríire.
Ọkọ rẹ̀.
Ṣe rí man tí ó fẹ́ bá yín jà ń ta lẹ́ẹ̀kan yẹn? Ọlọ́run ló ní pé ẹ fọwọ́ kàn tàbí kẹ́ ẹ tì. Tó bá jẹ́ pé ẹ tì lẹ́ẹ̀kan ni báyìí, ó ti kú. Ẹni tó tì wọ́n ti mú ní pé òun ló pa.
Ah! Jésù.
Kẹ́lẹ́ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹlẹ́dàá yín ni.
Orí mi ò ṣe, Ọlọ́run ò ṣe o, tí mi ò.
Ṣe rí gbogbo èèyàn tó ń rìn lójú títì kọ́ lọ gbádùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlòmíì walking dead ni wọ́n. Kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹlẹ́dàá yín gidi gan ni o.
Orí mi ò ṣe o tó gbàbọ̀dé, Ọlọ́run ẹlẹ́dàá mi ṣe. Ah, ẹ ṣe ẹ. Ọlọ́run máa ṣe o, Ọlọ́run máa ṣe.
Ẹ nínú nǹkan tẹ gbẹ́sẹ̀ sọ náà.
Sórí burú ni kílẹ̀ tẹ fi tẹ̀mí bẹ́ẹ̀ yẹn, ṣé ìrìnyàn bíbá yìí ni?
Ọ̀rẹ́ kí fún yín bí lójú àjì.
Ó ti yé mi, ẹ má bínú, ẹ má lọ.
Ìrírí o, ìrírí o, ìrírí ńlá lèyí o, eh, eh. Ìrírí, eh, eh, ìrírí, ìrírí ńlá lèyí